You don't see me for your door, kíákíá ẹ̀ kówó wá. Kíákíá ẹ̀ kówó wá. Èmi lágbódegbà. Kíákíá ẹ̀ kówó wá. Èmi lágbódegbà. Kíákíá ẹ̀ kówó wá. Òkúta fèdè fámúyàn. Kíákíá ẹ̀ kówó wá. Èmi ní agbódegbà. Kíákíá ẹ̀ kówó wá. Kíákíá. Kíákíá ẹ̀ kówó wá. Kíákíá. Kíákíá. Kíákíá ẹ̀ kówó wá. Ẹ̀ kówó wá. Kíákíá ẹ̀ kówó wá. Ọmọ tó bá rìnrìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀ wá rán níṣẹ́. Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkí gbá. Ìwà ọmọ ni ó yọ ọmọ lẹ́sẹ̀ lẹ̀. Agbódegbà ti dé, gbogbo yín ẹ máa bọ̀. Bẹ́ẹ̀kùn bá bú ramúramù nínú gbó.
Kúnbi. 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 Ìwọ ọmọ yìí, ṣàánú mi. Ṣàánú mi. Wo, ó ti tó bí 5 minutes tí mo ti wà lórí ìdúró tí mò ń pè ẹ́ tó gbọ́ tó dà mí lóhùn. Kò dé jọ nítorí Ọlọ́run. Ẹ́ lóòótọ́ mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ kò easy. It's been 3 months that we lost your mom. Yet ó ṣe ń ká gbọ́gbọ́ ọ̀nù lé. Mi ò like bó ṣe ń ká gbọ́gbọ́, mi ò like ẹ̀ túraká. Ẹ jọ nítorí Ọlọ́run, ọmọ yìí. Gbogbo ronú tó ń ro yìí máa fi ṣera ẹ léṣe ni. Jọ̀ọ́.
Mi mọ̀ sí life mo bá ṣeré tàbá kí ṣe younger sister mom sí mi. Wà tí mi ti ronú yẹn. Mo ń gbìyànjú. Mo ń gbìyànjú láti gbé kúrò lọ́kàn sister mi. Mi lè help ẹ. Mi lè help ẹ.
I know, I know. It's okay. Mo mọ̀ pé kò easy. Mo mọ bó ṣe rí lára mi. She's my sister. But mo kò realize pé I need to be strong for you. Ìwọ náà ní láti wọ strong. Hmm? Kò sí nǹkan tá a fẹ́ gbọ́ lòun fà á. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Bó ronú láti èní títí di next year, it's not gonna change anything. Eh? Jọ̀ọ́ torí Ọlọ́run, túraká. Kó gbé kúrò lọ́kàn. It's all right. Mm-mm, mm-mm, mm, I don't want that. Má sunkún. It's okay. Mm?
Ẹ jẹ́ ká lọ gbóúnjẹ daddy kaná.
Okay. Ṣo promise mi pé wàá túraká?
Mo ti túraká.
Kúnbi, báwo lọ̀rọ̀ admission ẹ̀?
Ma? Ẹ dáì sọ pé àwọn tí bá mi báyọ̀ kan sọ̀rọ̀. So nǹkan tẹ́niyẹn bá sọ, àwọn fi máa mọ ìgbésẹ̀ táwọn máa gbé.
Wo, Ọlọ́run á gbà fún wa.
Àmín.
Èyí tó dáa lọ́lọ́run á ṣe.
Àmín ma.
Torí èmi ò ní fẹ́ situation tí wọ́n máa lọ fún ẹ ní course tí ò bá gain fún.
Ẹ Ọlọ́run ò ní jẹ́ it's either beside me or nothing, beside me mo fẹ́ ṣe.
Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe.
Àmín ma. Àmín.
Ọlọ́run á gbà bẹ́ẹ̀.
Àmín.
Babe, how are you, darling?
Kúnlẹ̀ o. Báwo ni o?
Báwo ni?
Báwo ni dear? Ṣé o wà?
Pẹ̀lú ọkọ mi, kú àtàárọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Traffic yẹn ti pọ̀ jù. Wo ìwọ wá ń bí. Get ready lọ́la. À ń lọ sí Ìbàdàn. Ẹni tó fẹ́ bá ẹ ṣe admission yẹn ó ti ready.
Oh my goodness. Ẹ ṣé mọ́, ẹ ṣé sir, ẹ ṣé daddy.
Kò sí wàhálà, kò sí wàhálà.
God bless you.
Amen. Pẹ̀lẹ́.
Babe, thank you so much.
You're welcome.
God bless you.
Kí ni màá ṣe fún ẹ?
Ó ṣé ọkọ mi, wàá pẹ́ fún mi.
Àmín, àmín.
I love you.
I love you too.
Let me go run your bath. Mo ti ṣe oúnjẹ. I'll set the table. Ó ṣé ọkọ mi.
Ó ṣé dear. Thank you.
I love you. I love you. I love you. Thank you.
Ah, pẹ̀lẹ́ Kúnbí.
Ẹ ṣé sir.
Yeah. Mo kàn fẹ́ bá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan. Ṣé o mọ̀ pé kò sẹ́nì kankan àfọlọ́hun? And then Mi ò ní fẹ́ kó dójú ti ẹ̀gbọ́n ẹ̀. Ṣó mọ̀, òun nìkan àtèmi náà la kù fún ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mi ò tiẹ̀ gbọ́dọ̀ má gbọ́. Ṣebí èmi ló máa fi tira mi gbọ́ tán sọ wípé ọmọ tí ò bá ní ìyá kò kí dágbó ẹ̀yìn. Ẹ̀yin gangan ni máa appreciate, máa dúpẹ́ lọ́wọ́ yín gan fún àdúró tì yín látìgbà tí mọ̀mísí mi ti kú. And I promise never to disappoint you.
I trust you, my darling. I trust you. Kí ló ń ṣe léè tó ń drive báyìí? Gbogbo nǹkan tó sọ pé kó kó dání ṣáà ló kó dání.
Ah, gbogbo ẹ̀ ló wà nù fáìlì tó wà lẹ́yìn. Mo ti kó everything.
Oh, okay, great, great. And Ibadan, here we come then.
Ẹ sórí mi ò kàn lè sọ pé ó wà annoying mo ń jókòó sí ibà látàárọ̀. Bọ̀bọ́ ìkọ́ dá mi dúró ni now. For the past 4 hours mo ti wà bíbá tí mo kàn jókòó lásán.
Kí ló dé tí bọ̀bọ́ náà ṣe ń wà bẹ́ẹ̀ yẹn? Kí ni nǹkan tó ló ṣẹlẹ̀?
Ẹ mi mọ̀, ó dà pé torí ìyàwó ẹ̀ tí ó bímọ ni, bóyá hospital lọ́wọ́, I don't know. Because tí má ní kí n máa padà bọ̀ nílé ńsìn yìí, ó máa affect ọmọ ọlọ́mọ kún bíbí.
Babe, coming home is not even an option. Má tiẹ̀ rò rárá.
Ẹ kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Ó mọ nǹkan tó máa ṣe. Ẹ̀mi ò bá dá lábàá pé kó get hotel ní ibi tó súnmọ́ ibi tẹ́ wà. Tó bá di ọ̀la, tó bá ti rí bọ̀bọ̀ yẹn tán, ẹ máa padà bọ̀ lẹ́kọ̀ọ́.
Nearby hotel. Ẹ ó mọ̀kàn mọ̀kàn máa tiẹ̀ pẹ́ padà náà, jẹ́ n tún try ẹ̀ because inú ń bí mi báyìí.
Babe, you don't even need to think about it, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Just do as I say, eh? Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi. I'll talk to you later. I love you.
So daddy, kí ni mọ́mì sọ?
Má worry ní tiẹ̀ jàre, kò tiẹ̀ inú bí mi gan-an, kò yẹ kó máa ṣe báyìí fún mi.
So, Kúnbi, ibi tá a máa sùn rèé o.
Sir? Okay, sir.
Yeah, hopefully tó bá di ọ̀la, a dẹ̀ rí ọ̀rẹ́ mi yìí. Yeah.
Ọlọ́run á jẹ́ kí a rí wọn lọ́la because mi lè wait.
Of course I'm married. Ṣé bó ṣe máa wá sùn rèé ní ò ní lọ ṣanra ni?
Má ṣọ́ra.
Ah, okay.
Èmi lágbódegbà. Ògúndàbèdè lórí olè lábìdún ẹ̀. Àmọ́ olóhùn ké olè ń ké.
Báwo ni?
Bye, sir. Ẹ sùn ni.
Ẹ mi ò tí sùn torí mi ò kí ń rí oorun sùn. Bóyá kó máa bọ̀ kó wá fi ọwọ́ pa mí ní àyà.
No, mo wà okay báyìí, mi lè fọwọ́ pa yín láyà.
Ẹ ò lè wà okay torí ẹ̀gbọ́n mọ̀ ní Èkó pé mi ò kí ń dá sùn, so o ní láti wá ni. So wo jẹ́ n sọ nǹkan fún ẹ. Ṣo mọ reason tí mo ṣe gbé ẹ wá sí Ìbàdàn?
Torí school mi.
Ẹ kò kí ń ṣe torí school. Ìtorí pé lálẹ́ mo máa bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Ọ̀pọ̀ ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ méjì ni mí, ọkọ tí mi ní ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ mi ní ọkùnrin ẹjọ́
Ìgbà yẹn wá ń kọ́. Kí ló kàn mí? Gbẹ́nu sọ̀tọ̀. Gbẹ́nu dákẹ́jà, kí ló ń ṣe?
ẹjọ́ torí Ọlọ́run
Oya, ó mọ̀ nǹkan, ó fẹ́ kí n lo agídí fún ẹ. Ẹ ṣọ́ bẹ́ẹ̀ dúró náà.
àti lè méjì please
Kí ló kàn mí pẹ̀lú virgin? Virgin kankan ló ń wà náà.
ẹjọ́ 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 ewu tó kọ́run mọ́ mi lára ẹjọ́.
Oya, bọ́ṣọ ẹ bóyá wà yẹn. Bọ́ṣọ ẹ tó bẹ́, orí ẹ̀ ò pé ni. Kí ló kàn mí pẹ̀lú àbórí ẹ̀ yìí ni? Mo ní ò bọ́ṣọ ẹ. Tẹ́lifíṣàn. Oya, làtọ̀ ẹ̀. Làtọ̀ ẹ̀. Gbẹ́nu dákẹ́. Oya, làtọ̀ ẹ̀. Látọ̀ ẹ̀.
Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ kù.
Ah, ọ̀rẹ́ mi.
Ah, I can only imagine. Ṣé kò rẹ̀ yín jù?
Ah, ọ̀rẹ́ mi dẹ̀. In fact, rírẹ̀ yẹn is an understatement. I'm so fagged out and I'm so tired. I need to freshen up.
Pẹ̀lẹ́ ọkọ mi, ṣùgbọ́n pẹ̀lẹ́.
Thank you, Lucy.
Kúnmi, Kúnmi, you look worried. Are you alright?
Ó wà alright. Àtinú mọ́tò gan ló ti ń wà moody, but bóyá torí nǹkan tá lọ ṣe tí ó wà successful yẹn. Mo dẹ̀ ti sọ fún pé ó máa wà okay. Ẹni yìí ò ń ṣèyàn bẹ́ẹ̀ náà.
Ọlọ́run, sórí èyí tó dùn mí jù ni pé ètò wa bí bọ̀bọ̀ yẹn, ó máa dùn mí o. Àmọ́ ọkọ mi, àní relent ni o. Àwọn máa try tóun wá ṣe àwẹ́ lómi tó máa ṣe.
Ah, no, no, no. Òun náà ló máa ṣe é. I told her that ìtorí ìkómọ tí bọ̀bọ́ yìí ṣe, ìyàwó ẹ̀ tó bímọ ní ó ṣe fún one time. Meanwhile, ó fún wa ní 2 weeks. Bí náà ó ní ká padà wá ní 2 weeks and everything will be sorted.
Kúnbi,
Ma,
are you sure you are alright?
seriously, I'm not alright.
Wo, jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Sórí nǹkan tí mo wá ṣe níbí báyìí, nǹkan tó ti ń gbénú mi láti ṣe fún ẹ láti ọjọ́ yìí ni. Mo dẹ̀ ti tẹ́ra mi lọ́rùn, inú mi dùn. Sórí Ìbàdàn tá a wá yìí, kò ń ṣe pé a wá fún admission kankan o. Ihun tó ń wù mí láti ṣe rè, inú mi dẹ̀ ti dùn báyìí. Àmọ́ jẹ́ n wá sọ fún ẹ o, tó bá lọ believe ń pé Adékò wàá rò pé o lè sọ fún àǹtí ẹ̀ kan. Wojú mi, read my lips, èmi ẹ̀ máa bọ̀ sí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. I will kill you.
Hey, hey, èmi náà sọ, mo sọ pé because mo mọ àbúrò mi dáadáa, I know her very well. I knew there was something else wrong with her. Ọkọ mi, kí ló dé, kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
No, ẹ kíní yẹn náà ni.
Kúnbi, what happened? Talk to me.
Mo fẹ́ sọ pé mo wà alright. Nǹkan tó ṣe mí ni pé nǹkan tá a lọ ṣe màtá rí ṣe, mo wà bothered. Mo wà alright. Ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ wẹ̀?
Ẹ bóyá kó lọ wẹ̀ pẹ̀lẹ́.
Lọ freshen up, wá ti wẹ̀ tán, oúnjẹ wà ní kitchen, kó jẹun ṣùgbọ́n.
Pẹ̀lẹ́, lọ freshen up. Ó rẹ̀ gan-an ni. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, I know, I know.
Eh?
Ìwọ lóbìnrin, ìwọ ló yẹ kó bá sọ̀rọ̀ náà.
Mo tí ò travel rí gbogbo wàhálà yìí.
She'll be fine.
I'll talk to her.
Yeah.
Ọkọ mi, I'm so sorry you had to go through all the stress.
Oh, come on.
In fact, wo mo dúpẹ́ lọ́wọ́ ó ṣe gan. Ó ṣe bó ṣe ń tọ́jú àbúrò mi, gbogbo wàhálà tó ń ṣe lórí ẹ̀. Ó wá jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Ó kúkú ní ṣe lásán. Ṣó wá rí gbogbo bó ṣe ń kẹ̀yìn? Ah, Ọlọ́run tí mò ń sìn, á san ẹ́ lẹ́san. Ó ṣe ọkọ mi, ó ṣe wá jèrè.
No. Ó ṣe fàdúrà lẹ̀, Ọlọ́run máa ṣe fún gbogbo wa.
Ajẹ́ ń parọ́ ọkọ mi, kò easy láti rí ọkùnrin bíi tiẹ̀. You're so good, so nice. Ṣé ọkọ mi, God bless you.
It's okay. I'm hungry.
Ẹsẹ̀ tó bá kú ní kò la fi ń tẹ̀lé. Tó bá kú òmíràn tó kú ẹgbẹ́, igi abagi sọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tell me. Ah, ẹ̀kan yẹn tí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wà alright? Ó ní no. And almost immediately, ó sáré change. Ó ní you are alright. Mi ò ṣọmọdé o. Èmi mọ̀ pé you are not alright. Definitely something is wrong with you. Talk to me. You know I love you. Mo mọ̀ mọ̀ jẹ́ kí bàbá yìí wọlé ni o. Kí bá lè pè é, kí bẹ́ẹ̀ sọ̀rọ̀ heart to heart talk. What happened? Talk to me. Kí ló ṣẹlẹ̀?
Ìṣòro ṣe fújà. Ó jẹ́ kó tẹ́ lọ́wọ́ níyàn. Àǹtí mi má jẹ́ kí n tẹ́ lọ́wọ́ níyàn.
Ta ni sùúrù? Ta ló níyàn?
Ọ̀rọ̀ mọ́mísì mi ni mo rántí lẹ́ẹ̀kan yẹn. Kò sí nǹkan kan. I'm okay. Hello? Hello? Hello, Favour, ṣó ń gbọ́ mi? Wọ́n mi wá òkè jàre. Àdírẹ́sì mo ní kò send yẹn, ò tí ì send ẹ̀ náà.
Mi tí ì rí ṣe bó promise kó máa send ẹ̀ látẹ̀kọ́ ó send ẹ̀ now. Tètè bá mi send address yẹn jọ̀ọ́. Tètè bá mi send ẹ̀ jọ̀ọ́ jọ̀ọ́, tètè tètè. Má béèrè question kankan lọ́wọ́ mi, bá mi send ẹ̀ address yẹn.
Bí ìwọ àti ìtàlẹ́jọ́ ń sọ̀rọ̀ address kò ṣe address.
Address. Oh, address. Èmi àti ọ̀rẹ́ mi Favour ni. Ó ní òun fẹ́ wá kí mi, so mo wá send address sí tipẹ́tipẹ́. Mo wá béèrè pé ṣó ti rí, ó lóun ò tí rí. Èmi gan wá sọ pé ah, kí ló ṣẹlẹ̀?
Okay, ó ń bọ̀ wá kí àbí?
Bẹ́ẹ̀ni.
Mo ṣáà ń gbọ́ ọ̀rọ̀ send address kò ṣe address, wọ́n dà ẹni tó ń bá sọ̀rọ̀. Anyway, ó ní kankan tí mo fẹ́ fi hàn ẹ́ má bọ̀.
Okay ma.
Àmọ́ olóhùn ké ó lè ń ké. Adábàgbà lọ́kọ́ ọmọ rẹ̀lú abíṣọ́ máa jólélé.
Tí mo ti rò pé ó ti máa start mọ́tò bí ló ṣe dúró sí ni.
No, mo ń try láti pe ẹnìkan ní ká tó lọ. Sorry, sorry.
Mo bí bò bá suspend yẹn dìgbà mi, jẹ́ ká tètè máa lọ, à ní time.
Ah, kí ló ń ṣe ẹ́ náà? Àbá gbogbo yẹn máa họ́rì mi, ṣé ibo mo fẹ́ wọ́n ọmọ tí ò kọlà lọ? Kò kàn mí o.
But baby, why you talking like this? Ìwọ náà mọ̀ pé Kúnbi òun ṣe onírìnkùnrin náà, máa lọ.
Ṣo fẹ́ gbọ́ mi? Ọjọ́ kan lèèyàn bẹ̀rẹ̀ ìrìnkúrìn. Ìta pè ẹ̀ nísìnyí, ìjọ́ títa bá ti sùn ó máa padà wálé.
Babe, ah, kí ló dé tó ń sọ̀rọ̀ bá odidi ọmọ màlá ń sọ̀rọ̀ yìí, Fẹlá?
Irọ́, àbọ̀ ọmọ ni mo pè é. Ó dà pé nǹkan ń ṣe ẹ́. Kò ń ṣe pé mo fẹ́ try láti help ni. Àbí kò máa frustrate èèyàn kiri. Àwọn ìfimi lẹ́jọ́.
Fẹlá, ìwọ olóbi kankan mọ́.
Mọ̀rọ̀kọ̀rọ̀kọ̀ mọ̀ fọ́ dúró mo yànnàyànnà mo dé mọ̀ta. Èmi lọmọ kúndùkọ́ gbọ́dọ̀ pa ọmọ àrùn táwọn gbọ́dọ̀ ṣe ọmọ kó bá lé ọmọ àdébòde.
Favour. Sori àti help lady kan ní problem tó wà ń bẹ̀. The question is, ṣóun fúnra rẹ̀ ti ready?
Mo ṣàṣọ pé etí ẹ̀ ò di, kó dẹ̀ gbọ́ nǹkan tí K-boy sọ. Òun náà fúnra ẹ̀ ń fi ti ara ẹ̀ gbọ́ bẹ́yẹn. Àbí Sisi Èkó, o ò tí ready torí èmi ti ready tó bá ready o.
Mo ti ready but kí ni mo máa ṣe tí mi bá help ara mi? But Favour, ṣe bójú ẹ̀ mo fi ṣe PT test. Ó dẹ̀ confirm pé mo ti lóyún. Báwo mo yẹ máa ṣiṣẹ́ yìí pẹ̀lú oyún nínú?
Ó fọ́n ni. Ọmọ mẹ́ẹ̀ ni wọ́n ṣe olóṣó pẹ̀lú oyún. Àmọ́ iye àwọn girls tó ń ṣaṣẹ́wó pẹ̀lú oyún ni. Ó jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí wọn ò lè pagún, wọn ò lè jẹ́gún tí wọ́n máa ń sọ yẹn. Ó lè jẹ́gún o, since tó bá ti sọ fún anybody. So gbàgbé pé o lè foyún ṣe kíní, àkí ló ṣe ẹ́?
My lady, you gats hustle. O ní láti help ara rẹ̀ because lórí street ẹnu ò fọbọ́, ẹnu ò fún màálù o, ò dẹ̀ lè fẹnu rán ọmọ lọ sí school. O ní ìdòwò láti lè survive. That's the way it is.
Ṣó dẹ̀ rí K-boy tó ń wò yìí? Àwọn tó ṣùọ̀ ló máa ń gbé wa fún. Àwọn tó mọ̀ pé a máa rówó wa gbà. Kò dẹ̀ kí n gbá owó wa fún àwọn boys tó máa lò wá because oògùn owó full everywhere, ó ṣáà ti yí ẹ. Pé ìwà yẹn ṣúọ̀ máa ní.
Mo ready, máa ṣe. Tí ìsọ yẹ pé ọ̀rọ̀ ológun wọn yẹn ò sí bẹ́ẹ̀ mọ́. I'm ready, sir.
Tiwa ní pé kò ṣáà ti latan, tó o bá latan o ò lè rówó gbà. You gats to latan, man.
Mo ti gbọ́, mo máa la tán. Máa ṣe.
K-boy bàbá.
Favour ọ̀fọ̀ náà.
I do.
Favour, ó mọ̀ pé mi lè parọ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
I like that babe o. Ọ̀rẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dín yẹn, I swear. Like gbogbo báyìí ń sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ yẹn gẹ́yìn ni mo kàn ń dọ́gbọ́n wo bọ́ tó lè mọ ọmọ gan torí mo lò bójú.
Kí nǹkan tó fi ń bá fún mi ni pé you never talk this kind thing before.
Nǹkan tí wọn náà máa rò nìyẹn. Ìyẹn ló máa fi mọ̀ pé I mean what I'm saying. Like she's my kind of girl. Ọlọ́run. Mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kí n má jẹ́ kó mọ̀ mú láti kọ́kọ́ sọ fún ẹ náà torí ìwọ náà ló mọ̀ rí. Ṣé you understand?
Ẹ̀yìn tó bá wá rí bẹ́ẹ̀, ó mọ̀ pé mi ò lè lọ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ló máa ní láti kọ́kọ́ lọ bá sọ̀rọ̀ náà. So tó bá dẹ̀ tí wàá bá èmi, wọ́n á sọ fún pé mọ ọ̀nà ló wà o. Tó bá fi lè fẹ́ rú ẹ̀, assurance ti cover ẹ̀ nìyẹn.
Assurance gidi. Fáà tó ṣe ń gbá lára mi gan bí kí n pè lẹ́sẹ̀kẹsẹ̀ kí n jẹ́ kó mọ̀ ní wọ́n mú kàn pé ó ṣẹ̀dé ní kájẹ́ká rẹ̀ balẹ̀ náà.
Ṣé àwọn pé oyún wà lára ọmọ yẹn, kí la fẹ́ ṣe sí yẹn sìn?
Kékeré ni ẹ̀mí máa dúró ká yọ̀ yẹn sọnù ní tábà ti yọ̀ yẹn sọnù tó ti nù kúrò èmi á dẹ̀ máa continue.
Ṣé kò ṣe pé bí àtọmọ yẹn bá gbà fún ẹ, wàá máa disturb ẹ láti ṣiṣẹ́ ọmọ ẹ gas to hustle.
Of course, ó yẹ kó mọ̀ kí mo lè ṣerú nǹkan bẹ́ẹ̀ náà. Like, I'm too mature to do that. And orí fíìdì náà lèmi wá. Ṣé bíbí náà lọ ṣe ọmọ tí mò ń ṣe ọmọ fún yín? Of course mo lè disturb ẹ.
Na so, na so, na so. I trust you, Baba.
Nothing do. Mo kàn ní kí n sọ létí ẹ ni.
All right.
Wàá ṣe é. Màá pè é ṣùgbọ́n.
Okay.
Favour, báwo ni?
Ma, mo wà okay, ṣé wàá pa?
Mo wà òkè. Wo, má jẹ́ n parọ́ tán, mi ò wà òkè. Kódà gan mo ti wá yín, mo ti wá ìdílé yín. Ilé yín lọ ti sọ fún mi pé hòtẹ́ẹ̀ ń bí ló máa ń wà.
Àǹtí, ó tẹ̀ mí lèmi máa wà ṣó sí mi sí trouble. Ìgbà tí àwọn èèyàn bá lọ ṣiṣẹ́, tó lọ ṣọ́ọ̀bù, tẹ́níkàlùkù lọ sọ́fíìsì wọn, tó wá dé lálẹ́, time tó bá dé yẹn, lèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi. Na me just start my own work. Na here I dey work. Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí gan, àwọn èèyàn wọ́n ń dúró dè mí mẹ́rin.
Ok. Má bínú.
Okay.
Ọ̀rẹ́ ẹ ni mò ń wà. Ìyẹn Kúnbì. Òun ni mò ń wà. Mo dẹ̀ rántí pé the last time tí mo rí tó ń sọ̀rọ̀ lórí fóònù, ó dárúkọ ẹ Favour. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ń sọ̀rọ̀ address, kò ṣe address mo ṣe ní kí wá sọ́dọ̀ ẹ̀ bóyá ó bá mi rí.
Eh? Aunty, you funny o. Kúnbi. Don tey wey me don see Kúnbi. Ah, mo ti rí Kúnbi nísìnyí láti lé ní bíi 3 months.
Ah,
Bó tiẹ̀ wá bá mi sọ̀rọ̀ lórí fóònù gan-an, á ti lé bíi 2 months. Mi ì tiẹ̀ rántí gan-an. Ah, mi ò lè rántí.
mo gbé.
I no fit remember again o.
Ṣé pé ògbó rẹ láti gbà yẹn ni?
Mi ò gbúrò ẹ̀.
Ah, so o mọ bí tí mo ti lè rí.
Aunty, abeg, as I dey wait for you, customer dey wait for me. Bí mo ṣe wà níbi àwọn boys wọn dúró dè mí, àwọn tó fẹ́ jẹ ọjà wọn ready lẹ̀. Yes now, understand.
Ọjà náà dà? Kò yé mi náà ni ọjà náà dà.
Ẹ wọ ẹ má worry.
Ok.
Nǹkan tí ṣe ni pé ṣé kí n wá kiri ń lé?
Rárá, má wá o.
Kí n má wá kiri.
Má wá, má wá.
Alright, ẹ take care, ránṣẹ́ ti gbọ́n.
Ok.
Mo ń bọ̀.
Ọmọ tó bá rìnrìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀ wá rán níṣẹ́. Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkí gbẹ́.
Mo ń sọ náà. Ẹni tó bu omi inú àmù tó lóhùn rẹ̀ bọ̀ra. Kí wàá ní ẹni tó lọ sódò tó lọ pọn mi? Kí ni kò rí? Fẹlá, ara fún mi sí ẹ náà. Ṣàdédé ló bẹ̀rẹ̀ sí máa sọ pé ẹ ìwọ ń fi àǹtí tèmi lálàá. Ìwọ ń miss àbúrò mi, mo fẹ́ rí àbúrò mi dọ̀dọ̀dọ̀dọ̀. Mo dẹ̀ rántí wípé ìgbà tí àǹtí mi wà láyé, ó rí wọn ju ẹ̀ẹ̀mejì lọ. Ó wá di pé obìnrin sì máa sọ pé òun fi wọn lálàá. Fẹlá, ìwọ, àṣẹ iṣẹ́ ibi tó ṣe, àṣẹ òun ló dá ẹ láàmú. Ọmọ àǹtí mi, ọmọ àǹtí mi, ìwọ gbé àbúrò tèmi lọ sí Ìbàdàn. All because you wanted to sleep with her. Ó gbé àbúrò tèmi lọ sí Ìbàdàn. Ó lọ bá lájọṣepọ̀. Ó dísẹ́tì àbúrò mi Fẹlá. Tẹ́mi àti ẹ̀jíjọ wà nílé. And I was just so stupid. Mo tún kúnlẹ̀, mo tún ṣàdúrà fún ẹ. Not knowing that you're nothing but a bloody animal. That is what you are. Ẹranko lásán lásán, ọkọ̀ dá àwọn èèyàn bọ́ra ni ó ṣe èèyàn. Ó ṣe èèyàn. Ìkà ni ẹ́. Olórí burúkú ni ẹ́, ò lè ní rójú àánú Ọlọ́run. Ò ní rójú àánú Ọlọ́run.
Àmì
Ṣùgbọ́n gbọ́, téèyàn bá rí ejò tó rí ìwọ Fẹlá, ó bẹ́tà kó kọ́kọ́ mú ẹ kó yín ẹ lọ́rùn kó pa ẹ́ dànù kó tó pa ejò. Ìwọ, so you could do this to me. You're sorry? Is that what you can say? You're sorry?
ti try, mo ti try, mo ti bẹ́ẹ̀. Ara ni mí. All I just need you to do for me is just to please, just please forgive me and let me find this girl.
I am not doing that.
You just have to do it even if you don't know anything. Kó tiẹ̀ fi ọjọ́ kan tó fi love mi. Kí nǹkan jẹ́ kára mi kàn balẹ̀ ara mi.
No, I won't do anything of such. Wá gbọ́, sórí ibi tí èmi àti ẹ̀ bá dé, Last bus stop ni.
Ah!
Mo lè ti ṣetán àti wọlé.
Jọ torí Ọlọ́run, ó lè jọ ẹ, ara ni mí. Ara ni mí, kí ni mo fẹ́ ṣe? Ṣé bí mo ti bẹ̀ ẹ́ tó? Ó dá tí ẹ bá pọ̀ bá pọ̀. Wàá mú mi lọ bí tiẹ̀ lọ bẹ̀ jẹ́ kí wọ́n kò bá wà ní Sókótó, kò bá wà ní Kàbáṣà, mo rẹ́dì láti tẹ̀lé ẹ lọ. Ayé mi bàjẹ́. Ara ni mí o.
Káyọ̀dé, àbùkù tó bá ń ṣe é lẹ́yìn ọ̀gbìn ló ní kó fi ń fàjẹ́. If truly you love me, Káyọ̀dé, tó ṣe máa ń sọ, then mú mi kúrò níta ẹ̀ náà. Èmi àti ẹ̀ ń sìn máa fi lájọṣepọ̀, a máa ní kí Favour kó bọ́ síta kó excuse wa. It's not right. Kó tiẹ̀ jẹ́ a room self kan. Kó tiẹ̀ jẹ́ room and parlour àbí kó tiẹ̀ jẹ́ face me and face you, me in mind. Wọ́n máa gbé bẹ́ẹ̀. Kó dẹ̀ jọ́ now.
Kúnbi, sorry, ó dùn mí bó ti ṣe ń sọ̀rọ̀ yìí. Èyí tó jò tó ń bẹ pátápátá ni pé you know how much I love you. You know I truly love you. Ṣé bó ti gbogbo nǹkan pátápátá nígbà mi ó gba sùúrù náà. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé ó pọ̀ lọ́ọ̀ mi these days ni. Báyìí pé ó wà lọ́ọ̀ mi náà, of course, má ti gbálé fún ẹ náà. Mo kàn ní time díẹ̀ ni. And eléyìí tó ń sọ pé tá a bá fẹ́ ní nǹkan pọ̀, Favour máa jáde. Favour no understanding gan. She's a very very understanding person. Èmi àti Favour àti mọ̀ra àti pẹ́, so gbogbo yẹn Favour ò kàkún rárá.
Ok, kò kákún, ìwọ náà wọ́n ń sìn. Ọmọ ọlọ́mọ wà ń tà látẹ̀kùn nínú òtútù. Kó dáa, kó dáa.
Baby, don't worry. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé mo fẹ́ travel lọ́túnla. Hmm? Mo fẹ́ try láti lọ hustle ní ó náà èèyàn kan tó jẹ mí lówó tí mo fẹ́ lọ gbà. Tí mo bá ti rí, máa gbálé. Kò wá ń ṣe face me and face ni mo máa gbà. Lágbára Ọlọ́run, ó ti àwa kéré jù, room and parlour self-contained. Trust me, eh? You know I love you.
I love you too.
Mm. Yeah, jẹ́ sáré sí kò lè dé bá wa.
Ẹ ó máa dé.
What's that now?
Kọ́kọ́ lọ mú wá ná, tó bá ti mú wá, tó bá ti mú wá máa wọ̀ yóò ti rí mi. Tí kò fi bẹ́ẹ̀ wọ̀ ní ìṣe nǹkan kan, kọ́kọ́ lọ mú wá.
Let's not ṣe báyìí now.
Ó dẹ̀ já mi tọ́nà, mi ò lè wait.
Màá sọ fún ẹ. Sórí bọ̀bọ̀ yìí, ó kàn speak in tongues ni. Different languages tẹ́mi gangan understand ló ń sọ.
Dúró, omi ìgbé ìgbà tó wà lórí ẹ̀ ṣe ló kọrin. Irú orin wo ló kọjá mi náà?
Ó yá, ayé kì í sọ fún ẹ.
Ó yá.
Ó ń kọ òpó Mẹ́kà máròrò àlùjọ́nà nílé wa.
Àlùjọ náà nílé wa. Ọmọ mo fọ́jà. Ṣáàfà ni.
Ó lè pa àfà gangan ni because jàlámíà ló wọ̀ wọlé. Ó kò gbọ́n, ó ṣe mo ní calm down, mi ti ṣe kankan, mi ti ṣe tán, tí wọ́n
Yé àbá kan pọ̀ bùlí.
Ó dáràn.
ṣe tán wọ́n ń kọ́.
Kúnbi.
Òbébè.
Oṣù free alpha.
Yàrá ìyá ẹ̀ lóṣòfin fígò lówó yìí.
Ọ̀gá, get out jàre.
Yẹn gbà sí lọ lé mi.
You dey mad ni.
Àbùjá kì í ṣe oògùn fún ìṣìnà. Àpapọ̀ iṣẹ́ ló fi ń kó bá ni. Ó dẹ̀ máa ń múni délé àbámọ̀. Ó ní gbogbo eléyìí tó ń ṣe yìí. Ó ní ìdẹ̀.
Ìwà àǹtí mi, ẹnu dùn ro fọ̀. Àgàdà ọwọ́ dẹ̀ ni kò ṣeé fi ṣánko. I need money to survive. Tí yóò bá ní èèyàn ní jóúnjẹ ọ̀tá ẹni, tó rẹ̀ ni ò bá gbé pot kaná ńkọ́. Àǹtí mi, I need money.
I know, but not this way. Not this kind of life. Anyway, that aside. Ṣorí mo ṣe realize ìdí tó ṣe kúrò nílé ni. Bẹ́ẹ̀ni, you don't need to lie to me anymore. Torí ẹni tó lọ̀rọ̀ ló fún ara ẹ̀ sọ̀rọ̀ fún mi. Nígbà tí ẹlẹ́dàá ẹ̀ àti ẹlẹ́dàá ìyá ẹ̀ tó ń fìyà jẹ ló sáré wá bá mi tó confess nǹkan tó ṣe fún ẹ, tó confess ẹ fún mi. Àṣẹ ẹranko lásán lásán ni mo gbé sílé tí mò ń pè lọ́kọ. I'm sorry, Kumbi, for all you went through. I'm sorry. Oh, deserve it. Má bínú.
Ọwọ́ àǹtí mi, mi bínú. Èmi ti gbà pé kádàrá mi nìyẹn. Bí tọ́nà ṣe fẹ́ kí n rìnrìn àjò mi nìyẹn. Ṣé wàá rí nǹkan tí Uncle Fẹlá ṣe fún mi? Èmi ti fi wọ́n lẹ̀ fọlọ́run o. Mi ò bínú sí wọn, mi tẹ̀ bínú. Mo ti fi wọ́n lẹ̀ fọlọ́run.
Ọkọ mi, Ọlọ́run òkùnkùn ní fìyà jẹ ẹ́. Àmọ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, sórí lè tóra wọlé, it's a no. You don't deserve this kind of life. A ní láti sọ̀rọ̀ káwọn nǹkan ṣe sí jọ nítorí Ọlọ́run. Jọ àbúrò mi, Jọ.
Àǹtí mi, ẹ jẹ́ ká sọ yẹn ní ọ̀dà, maybe another day. Ẹ má máa sọ yẹn later.
Jọ ọkọ mi jọ. Ṣùgbọ́n.
Ó ní ká faró palẹ̀, afaró palẹ̀, ìtàlẹ̀ ń jẹ ni. Ó ní àfitọ̀ pàjà, àfitọ̀ pàjà, jẹsẹ̀jẹsẹ̀ tún jẹ́ èèyàn. Ọ̀nà ogun náà wá fẹ́ gbàgbé láyé jà. Ah, Favour ò ṣẹ̀ mí o, Favour ò ṣẹ̀ mí, kò bá má jẹ́ wọ̀. Kí sọ fún mi pé ó lè ní kí n jà. Kò sì má rò nǹkan tí màá fi dẹ́ lò. Kúkú pè mí sọ́tọ̀, kúkú sọ fún mi as my best friend, kó sọ fún mi, Favour.
Ah ah, ṣó ó dé ní kí n sọ fún ẹ pé ó lè ní kí. Wọn ò kí ń sọrú ẹ. Báwo mo ṣe máa pè é jókòó tí màá sọ fún ẹ pé ó lè ní kí? Ó lè ní o. Olè tó ń jà títí mo lè sọ fún pé stop olè yìí, stop olè yìí. Lóòótọ́ ó ń ṣe ọ̀ṣọ́ mọ́, ṣùgbọ́n ó tún jalè. Mo lè sọ fún ké stop iṣẹ́ olè yìí, ó lóun máa stop, ó lóun máa stop. Olè last one ló lọ jà ń sìn tó di pé wọ́n mú wọn, wọ́n dẹ̀ pa yìí.
Ok, kéètì kún sìn, kí la fẹ́ ṣe sóyún inú mi? Àbí o ṣàmọ̀ pé ó ti fún mi lóyún? Àbí màá tún máa gbé, ó máa sọ pé ọmọ yìí ò bàbá ẹ̀ ń kọ́ ọ, màá ní ó ti kú torí pé ó lọ jalè, tó ti lọ jalè ló ti fìbọn tó fi pa.
Kúnbi, sórí lọ́wọ́ tá a wà yìí, kò sí ẹ̀dá alààyè tó gbúdọ̀ mọ̀ pa ọmọ kéèrè o. Pàápàá jùlọ tó máa fọwọ́ mọ̀ pé o lóyún fún. Kò sí ẹ̀dá alààyè tó gbúdọ̀ gbọ́, a gbúdọ̀ forí ara wa pamọ́ ni. Ṣó wá rí oyún tó wà nínú ẹ̀ yìí? Ìwọ ló mọ bó ṣe máa ṣe, ó ló máa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀, wàá gbọ́nra nù ni, wàá họ́ọ̀zù pẹ̀lú yín, ó mọ̀ gbogbo ẹ̀ á dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Má sọ fún anybody pé o lóyún fún kéè o. Dènà Ọlọ́run tó bẹ́ẹ̀ tọ́ ẹ ní ìtàn, á bẹ́ẹ̀ tọ́ ilé iná.
Ah, Ọlọ́run ti tọ́ ẹni tán, ó ti tọ́. Bọ́ ilé ìyá máa jọ ni, mo máa jọ dànù ni. Ẹ bá mo ṣe máa bí ọmọ méjì tó máa jọ máa lè. Olórí burúkú yẹn ló fún mi lóyún gbà yẹn. Màá tún wá bí ọmọ ilé náà fòlé, àmọ́ máa jọ ni o, Favour, mo máa jọ ni.
Kúnbi, you don't forget.
Wetin?
Ó ti gbàgbé kíákíá. Ṣé o ti gbàgbé nǹkan tí dókítà sọ fún ẹ lọ́jọ́ yẹn nígbà oyún ẹni ìtàn tó sọ fún ẹ pé òun ṣe ẹ̀dá tó lè ṣe oyún rárá, kódà kó lóyún 100, ó máa bí ní ọ̀gbẹ́ni, ó máa bí ní o.
Kí ni?
Ọlọ́run tó bẹ́ẹ̀ tọ́ yẹn náà, ó máa bẹ́ẹ̀ tọ́ ilé. Nǹkan tó kàn máa ra ṣe ni pé gbọ́nra nù, ó ti yà àzúṣùà, wàá dẹ̀ mọ bóyá máa mú ta jérò.
Ìwọ náà tó bá yẹ pé bàbá mi àbí ìyá mi ló ṣẹ̀, abẹ́ mi gan ni mo ṣe, ló wá dáríjì mi. Ẹ ọmọ ọ̀tọ̀ọ̀tọ̀, ọmọ méjì ní Favour, ọmọ méjì pẹ̀lú bàbá méjì, ó tún wá jọ ọmọ àlè méjì. Favour, ṣé mi nìkan ni? Ṣé mi nìkan wà nílé ayé ni? Èmi nìkan mò ń jẹ́ ìyá? Oh, you no dey feel me, Favour.
I dey feel you, girlfriend, mo ń fi ilẹ̀ gbọ̀ngàn tó happen ni wípé wàá gba kádàrá, Ọlọ́run ti da ilé ìṣe lágbàdà, wàá máa yàn ni.
Ah! Ah! Favour don tire, Favour don tire. I dey suffer inside, I dey bleed inside. Ah.
Gbọ́nra nù kó ṣiṣẹ́ kó tún lè tọ́ ilé iná.
Senegal, Tunisia, Morocco, Africa 65 yafada. Hello.
Ìgbà tó wá wà láfíríkà ńkọ́?
Ọlọ́fẹ̀ ọlọ́.
Èmi rò kó máa sọ pé California wà láfíríkà ni.
Bàbá, ẹ jẹ́ kó mọ̀.
Ìyá aláya ẹ̀ ó yá.
Ọlọ́run bá mi kọ́ proposal lọ.
Ó nìyẹn lọ́wọ́ wá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ló ṣẹlẹ̀ báyìí wá?
Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ẹ jẹ́ kí ló ṣẹlẹ̀?
Bá mi dá owó mi padà sọ́wọ́ ẹ̀. Àlàyé, bá mi dá owó mi padà sọ́wọ́ ẹ̀. Kí ló ṣe?
Mo mọ wà láyé wá sẹ̀. Àlàyé ní kò fún mi lówó.
Bá mi dá owó mi padà. Ẹ jẹ. Àfà. Àgbà yìí ń tẹ̀.
Àlàyé speak, kí ló happen?
Energy ló happen.
Ó tún lé Áfíríkà bí àkàkà.
Ó yàrá.
Yìí.
Bàbá ọmọ yìí ti Tógò ti pẹ́. You don tey wey this guy come.
Ẹ tí o wàá rí Tógò tó bá ti yá.
Hello, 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 hello,
Ẹ jẹ́ kó mọ̀.
Tí spam bá ń dà lẹ́nu ẹ̀, ẹ má bá káàánú ṣe ti gbọ́. Ọgbọ́n wọn ló ti jóbò tipẹ́.
Ó máa fúnra ẹ̀ máa padà lọ́lé ìyá ẹ̀ ní
Spam sì máa jábọ́ lẹ́nu yẹ.
hello, hello. Sorry, can I have my money, please?
Ògúndàbèdè lórí
Ó ti dà.
Bàbá sọmọ yìí ti fẹ́ jẹ wá lọ lónìí báyìí.
Ó ti dà. Jẹjẹrẹ.
Bàbá, ọjà ti bọ́ọ̀sì báyìí o.
Àmọ́ lóhùn ké
Ó ṣàmọ̀.
Wọ́n sì máa stress tí bàbá bá ṣe
Àlàyé
Michael,
lọ.
jẹ́ ká mọ̀
Michael, you dey mad, mo pè é.
bàbá ò gara bàbá mi ò gara.
Ẹ ṣe ò nọ̀rọ̀ bẹ́ẹ̀. Fún mi ní àká nọ́mbà ẹ, kì í ṣe transfer.
Oya bàbá kò sí ATM wà ní.
Yéèpà ó ṣàmọ̀ léèrè owó máa.
Ẹ wà, ẹ wà, ṣe fẹ́ máa gbé mi lẹ́sẹ̀ sókè ń bì ní? Kí ló ṣe yìí? Ta ló gbé mi lọ́n bíbà? Kí ló ń ṣẹlẹ̀ ń bíbà yìí bá?
Bàbá, wetin happen?
Ló ń ṣẹlẹ̀ bàbá.
Òun lélẹ̀.
Ṣé tí ń lọ àjù wá ìdá ń bì ní? Kí ló ṣe yín náà? Èmi ẹ̀jẹ̀ ló ń kì. Kí ló ṣe? Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Tẹ bá sùn àwájú, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn rárá o.
Bàbá, wetin happen?
Torí mo lè gbá, mo lè
Bàbá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀
Bàbá, kí
torí
gangan?
wetin dey happen now?
Bàbá, ẹ
mo lè dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ yín o.
Bàbá kò sẹ́ni
já wa, kí ló ń ṣẹlẹ̀ gangan bàbá?
Kí ló ṣe yín náà?
Bàbá, kí ló ń ṣẹlẹ̀?
Bàbá, wetin happen now?
Bàbá ẹ̀ dẹ̀ ń kí ló ṣẹlẹ̀ bàbá ẹ̀ sọ fáwa àwọn
Ládùúgbò mi, ládùúgbò mi,
Bàbá
Ẹ̀jẹ̀ lẹ́jẹ̀, ẹ̀jẹ̀ lẹ́jẹ̀.
ládùúgbò mi.
ẹ̀jẹ̀ jáwá nǹkan tó ń ṣẹlẹ̀ bàbá.
Ẹ ṣé bí wọ́n sọ pé ẹ ọlọ́pàá àti police dog ọ̀nà àwòrán ni wọ́n nà, kí
bàbá.
Ẹ̀jẹ̀ bàbá tuwálé bàbá.
ló ṣẹlẹ̀ náà? Ta ló gbé mi lọ?
Àwòrán ló fi
Ta ló gbé mi lọ bí?
Ah, bàbá, mo mú fóònù yìí o. Bàbá, mo lè mú fóònù yẹn bá mi.
Bàbá, ibi báyìí ni gbogbo wa wà, kò sẹ́ni tó mú fún un.
Bàbá, mo lè mú fóònù
Láàrin Ọlọ́run, ibi báyìí ni gbogbo àjọ wà bàbá.
sí lára ọ̀.
aláì wa
Àfàyà burúkú balẹ̀ bàbá ẹ̀ gbadá ìsìn bí Áfíríkà.
Wà á láyé fara ẹ balẹ̀.
ó dáa fún bẹ́ẹ̀ ọmọ wa.
Ṣé wọ́n ti sáṣì bí ni kọ́kọ́ bọ́ sáàrin báyìí?
Ẹ má wọ ẹ ariwo kọ, ẹ dúró báyìí, ẹ má wọrí.
Jídé, kí ló ṣe báyìí tó dẹ̀ ń ná iPhone 5 ní ìyẹn náà?
Ọ̀gbẹ́ni Ẹnájì, gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o. Ẹrù olè lélẹ́yìí o.
Ẹrù olè.
Olè ò kí ń ṣọ́ọ̀tì. Ọ̀gbẹ́ni, jẹ́ fún ẹ 4 5 kó máa lọ.
Bọ́ 5 ló sọ tẹ́lẹ̀ náà, kí ló ń ṣẹlẹ̀?
Jẹ́ kí n fún ẹ 5 5, jẹ́ fún ẹ 5 5.
Ojú bo ojú ọ̀.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ aláyé ńlá tuwálè.
Ẹni tó lúrò bá mú
Àpáyà ẹ̀jẹ̀ ni. Kúlẹ̀ bí pẹ́pẹ́. Ẹni ìjí fóònù kò dúró síbe. Ẹni ìwọ́ta fún kó dúró síbe o.
Ee dìímú,
Aláyé, mi ò mọ̀ pé fóònù yìí ni aláyé ẹjọ́.
ọwọ́ lè máa lọ tiẹ̀.
Ẹ ṣe aláyé.
Eré lẹ́gbẹ̀gbẹ̀ gàn tí ma wóò wọ́n ti ń jalè àbí lẹ́gbẹ̀gbẹ̀ gàn ló ikú máa pa ẹni lẹ́gbẹ̀gbẹ̀ gàn.
Ayé máa bàjẹ́ ni o. Ní ìjà eré mo ń ṣe, eré mo ń ṣe, eré mo ń bá ẹ̀jẹ̀ ṣeré ní eré mo ṣe.
Sola sola ẹnájì ìyá ẹ̀, èmi ló gbé lẹ́sẹ̀ sókè.
Bàbá yé
Eré mo ń ṣe, eré mo ń ṣe mi jí.
A ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀.
Eré mo ń ṣe, eré mo ń ṣe.
You are under arrest. Máa bọ̀ ní station.
Kúlẹ̀ ìyálà ìyá ẹ̀. O ní láti lọ open Instagram page lẹ́gbẹ̀gbẹ̀ gang hashtag dúró ikú máa pa ẹni.
Ajá bá gbà lọ́kọ́ ọmọ rẹ̀ lábíṣọ́ bá jólélé.
Mo wà ń bẹ́ẹ̀,
Ilé tí ń bá wọ dandan wọn bù bẹ́tà.
mo tún wà bí ìyẹn náà ibi tó ti kọ́.
Èmi ò dẹ̀ ní bá wọn rò dáì.
Tó di àfọ̀ máa dájọ́ kúkú yàrá ìyá ẹ̀ ni.
Torí ìṣòro nìyẹn.
Ìyá ẹ̀ ìwọ. Ẹ ẹ ẹ ẹ ṣá ẹ dìímú, ẹ dìímú sẹ, ẹ dìímú. Ẹ ṣáà máa bọ̀ nílé ìgbẹ́jọ́. Ẹ máa bọ̀ nílé ìgbẹ́jọ́ sẹ. Ẹ ṣáà máa wò ó tí ẹ. Ó yá ìyá ilẹ̀, ilẹ̀ ń bẹ̀ yẹn.
Ilẹ̀
Eré mo ṣe mi ò gbé.
Yálà ìyá ẹ̀
Ẹ dìímú báyìí, ẹ dìímú.
Ah! Yéé!
Ẹnájì yálà ìyá ẹ níbi tí wọ́n ti kú ẹ lólè, wọ́n sọ pé wọn kì í jàgbá wo lólè.
Ah, bàbá.
Àlọ́.
Èmi tó jẹ́ pé mo fọ́ lọ́hùn ṣèyá, mo fèsù ṣe gàrántọ̀, èmi ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ ló jà lólè.
eré mo ń ṣe.
Ẹ̀jẹ̀ lẹ́jẹ̀. Ọlọ́.
Ọ̀ya ẹ jẹ́ kó mọ̀.
Ọlọ́ wà lọ́wọ́.
Ẹ kọrin létí ìyá ẹ, ẹ kọrin lórí ẹ, mo ní ẹ kọrin lórí ẹsẹ̀ ẹ, ó yá lulu lọ́pọ̀lù ẹ.
Bàbá, inú mi dùn pé ẹ dáríjì mi lórí nǹkan tó ṣẹlẹ̀ last.
Ẹ kò sí wèrè, ọmọ mi náà ni ẹ.
Then mo need favour kan lọ́wọ́ yín.
Ẹ favour ẹ jù wá
Bàbá, bàbá, wọ́n fẹ́ kẹ́ kọ́ mi bọ́n ṣe ń jalè because mo ní passion fún gan bẹ́ẹ̀ pé kí n máa jí nǹkan, kí n máa ẹ mọ̀, ọmọkùnrin ni mí, mo ní láti sọ kí n máa jí nǹkan, kí n máa fi nǹkan mọ́kàn.
bí kò máa jalè. Bó ṣe gbé mi lẹ́sẹ̀ sókè lọ́jọ́ yẹn
Bàbá, eré mo ń ṣe ẹ jẹ́
àti kó ẹ ló lè ò lè rárá, ìyẹn ò ṣe wàhálà rárá.
bá àgbàlagbà.
Ẹ oríṣi olè mẹ́ta ló wà. Ẹ àwọn ọmọ oṣó wà,
Èwo níbẹ̀? Oṣù oṣù
àwọn ọmọ gbélẹ̀gbé náà wà, ẹ tó àwọn ọmọ ṣúbì wà, ṣúbì gangan.
ìbílẹ̀ gbé.
Èwo ló fẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta?
Ah, gbogbo nǹkan tẹ kálẹ̀ yẹn ò yé mi o bàbá, mi lè parọ́ fún yín o.
Mo ti gbàgbé kó máa ṣe ní yálà ìyá ẹ kò lè yé ẹ.
Bàbá,
Jẹ́ kí n já wálẹ̀ sí level ẹ̀.
bẹ́ẹ̀ ni bàbá, kí n lè understand.
Sórí ọmọ oṣó, onírú nǹkan tó ṣe lọ́jọ́ yẹn, tó sáré ká fóònù mi, tó sáré gbé mi lẹ́sẹ̀ sókè, tó yí mi ṣubú, ìyẹn lọmọ oṣó.
Bàbá, eré mo ń ṣe ń gbà yẹn.
Tó àwọn gbélẹ̀gbé, àwọn la tún máa ń pè ní síbí ń ṣì. Àwọn náà máa ń ṣí ẹni tì, náà máa ń ṣí ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù, sí mọ́tò onímọ́tò, sí kẹ̀kẹ́ oníkẹ̀kẹ́, sí ọ̀kadà ọlọ́kadà, sí jẹnẹrétọ̀ oníjẹnẹrétọ̀ tó ti yẹ.
Ah, yéé.
Ẹ àwọn la tún máa ń pè ní gbélẹ̀gbé. Tó wá rá àwọn súbì gangan gangan, àwọn làwọn máa yé, àwọn ọmọ oró, àwọn ọmọ mi tí wọ́n lu AK-47. Tó ti understand? Àwọn tó máa ń filẹ̀ kọ́ máa ṣí báyìí, ó yá ọwọ́ yín lókè, orí yín nílẹ̀.
Mi ò níbọn.
Àwọn tó máa ń lu AK, èwo ló fẹ́ nu mẹ́ta?
Ah, bàbá, àwọn tí tó máa ń yọnu àpò yẹn, àwọn tí oṣù oṣù yẹn mọ́ńtrà àti kí n máa fọ ó yé mi.
Ọmọ èwo ni èwo? Òkè kò máa fọwọ́ rà, kò máa ṣe gbogbo ẹ̀, kò sí wèrè, ẹ kò sáṣe. Èmi máa train ẹ, wà graduate, wà ṣe freedom.
Ẹ jẹlẹ.
Wà ní àní-àní inú o. Torí bí èmi ṣe wà yìí, èmi máa gba return tí máa train ẹ tán.
Irú tó bá jí fóònù 10, wàá ṣe kí ni? Wàá kó mẹ́ta wá Fèmí.
Kò sí wàhálà.
Ìyẹn ni return tèmi. Tó bá lọ ṣe bí wèrè lásán, màá tún ní kàn ṣe judgement fún ẹ o. Màá kú ẹ bọ́ ṣe ń jalè, wàá jalè, wàá ṣe normal, wàá ṣe anything, wàá jí anything, wàá yọ wọn, wàá yọ tẹ̀lé, wàá yọ icon, wàá yọ Yusuf tó ti yẹ.
Ògúndàbèdè lóyún lè lábìdún ẹ̀. Àmọ́ olóhùn ké olè ń ké.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú Olúwa, tí ẹ bá lè gbọ́ ọ̀rọ̀ Olúwa, á ṣe yín láǹfààní. Olúwa lòun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ẹ̀yin bùrọ̀dá mi nínú Olúwa, kí la ó rò, kí la ó sọ nígbà tí bàbá bá pè wá wípé ọmọ súré kó máa bọ̀ wá jírò iṣẹ́ rẹ̀? Olúwa máa sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ wá sí ọ̀dọ̀ Jésù, òní lọ́jọ́ ìgbàlà. Ẹ má fìgbàlà yín dọ́là, ọ̀la má lè pẹ́ jù. Jésù ń bọ̀ kọ̀ọ̀kan, ẹ gba Jésù sínú ayé yín.
Ẹ wá ìyá àdúrà, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣe yìí? Ebi ń pa mí, ọlọ́ṣẹ́ ń polówó. Nígbà tí mi ò wẹnu, ṣé mo fẹ́ wẹ̀ ta ni?
Bóyá jẹ́ gangan nìyẹn bàbá o.
Ẹ wò, ọ̀rọ̀ títí yín kúkú yé mi. Ẹ̀yin ni kí wá jẹ́ kí ti tèmi kó yé ẹ̀yin náà.
Òun ló ti gbọ́ yẹn.
Ṣé ẹ rí i, Olúwa máa ń bọ̀, Ọlọ́run ò fẹ́ ikú yín rárá.
Ẹ wá, ẹ wá wá, ẹ mú dúró bẹ̀ yẹn. Àwọn ọ̀hún ṣẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ kẹ̀ ṣe àwọn tẹ̀ wò yìí, àwa gangan la súnmọ́ Ọlọ́run jù, àwa làkọ́bí Ọlọ́run, àwa gangan ló ń pè lọ́mọ mi rí. Ṣé gbogbo tá à ń gbẹnu sí yẹn, gbogbo ewé tewé tegbò tá à ń gbẹnu sí yẹn, ẹnu wa làṣẹ wà. Tá a bá béèrè àdúrà lọ́wọ́ Ọlọ́run, àwọn wọlé lọ nìyẹn. Ìyá mi, ẹ má fọ o, tó ti yé yìí, ọ̀yà ẹ gbóhùn sókè. Ọ̀yà ẹ fún yàdúrà wa lómi.
Sorry, sorry, sorry.
Ẹ fún yà yẹn lómi, ẹ fún yà lómi, ẹ fún wọn lómi. Àbí ṣé rẹ́gà lẹ fẹ́? Ẹ wà òkè.
No, mo wà ókè, ẹ ṣé gan ni sà.
Ẹ ó yá, mo gbọ́.
Tí a bá ṣí ìwé Psalm 51, Psalm 51 láti verse 1, ó ní Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, nú ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi ní iwájú rẹ.
Ìyá àdúrà, ìyá àdúrà, ẹ má bínú o. Ẹ jọ Sam kílẹ̀ ka yẹn àbí Genesis kí ló wà?
Psalm 51 ni mo kà.
Ṣé mo lè ká fúnra mi?
Ah, of course, kò sí problem.
Gbà, wọ́n gbà dání tiẹ̀.
Sorry.
Ọwọ́ mímọ́ jẹ́ kí n fi múwèé mímọ́. Ọ̀yá kò dá níbẹ̀ yẹn.
Psalm 51 láti verse 1 yìí.
Ọ̀yá ẹ mú wá. Láti phase one, phase, okay, fast.
Verse 1, bẹ́ẹ̀. Verse 1. Orí kìíní.
Ẹ jẹ́ bàbá.
Àwa gba yìí díẹ̀. Sórí mo ṣe wà yìí.
Bàbá àgbàlagbà.
Jíbú, sórí mo ṣe wà yìí, mi ní pẹ́ di pásítọ̀ o. Èmi kan ti gbẹnu síwèé Olúwa. Ẹ̀hẹ́, phase one àbí?
Bíọ́lá, kí ló ń ṣe ẹ́? Kí ni problem ẹ?
Ah, kí ló dé? Wá wá wá, ah, kí ló ṣẹlẹ̀?
Àbúrò mi,
Àbúrò ẹ̀ ní mọ́mí àdúrà, ní mọ́mí
Abọ́ ọmọ sọ̀rọ̀
àbúrò kí ló máa ṣe
My Bible,
àdúrà lẹ́sẹ̀.
ẹja máa lọ.
my Bible.
Má mú ya àdúrà tiwa lọ, kí ló ṣe lè báyìí? Ẹ wá gbàwé yìí. Kí la lè fi lè ṣe báyìí? Phase kí ló ní kí n ka ẹ ná?
Bàbá ẹnájì yẹn abẹ́ni lórí ni kò fẹ́ kọ́ mú dà kọjá lórí ẹ̀.
Phase two. Olórí burúkú ní yàrá yà ìṣàfilẹ̀. Ẹ̀hẹ́,
Ìyá ẹ̀ wọ abá mi ní òbó ẹ̀ abẹ́ka báyìí.
àwọn mò ń bá àwọn áńgẹ́lì sọ̀rọ̀ lọ́wọ́. Àwọn ọmọ Israel wọ́n wá gun orí òkè.
Mami, mo fẹ́ fi ẹjọ́ Bíọ́lá sùn yìí.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti máa ń wọ̀nà pé mi fẹ́ máa rí pẹ̀lú àwọn ọmọ amúgbó àdúgbò mọ́. Àárẹ̀ àwọn amúgbó ló ti lọ ń preach.
Bíọ́lá, ń gbọ́ bó ló tún lọ? Ṣé mo sọ pé kó má dọ̀dọ̀ àwọn amúgbó yẹn mọ́? Jọ ìwàásù mi ò lò fẹ́ wàásù fáwọn èèyàn táwọn èèyàn fẹ́ gbọ́ ẹ.
Bọ̀dá ẹni tó ẹ ṣọ́ra yín o, mo wọ̀n ní o. Mo mẹ́ni láti bí bọ̀dá ẹni tó bó ṣe embarrass mi bẹ̀ yẹn. Àbí kí ló burú nu pé kí n try láti jèrè ọkàn àwọn èèyàn? What is there?
Ah, Bíọ́lá, ṣé o fẹ́ jèrè ọkàn àwọn ọmọ amúgbó? Tí tó bá kí ẹ mọ́lẹ̀ bẹ́ẹ̀ tán tẹ́ ẹ fẹ́lẹ́fẹ́lẹ́, kí la fẹ́ máa wí?
Jésù ò ní jẹ́.
Ah, ìwọ kí Jésù tó dé, wọ́n á ti tẹ́ ẹ fẹ́lẹ́fẹ́lẹ́.
Ọlọ́run mọ̀ pé iṣẹ́ òun mò ń ṣe.
Ó mọ̀ pé ṣẹ́yìn ló ń ṣe à, mo sì gbọ́, àmọ́ mo ṣáà má débẹ̀ mọ́.
Ẹ̀wọ̀n bọ̀dá ẹni tọ̀ ẹ̀wọ̀n nù o. Everybody ló mọ bóyá fẹ́ ṣayé ẹ̀.
Kò tìṣù pé lè sọ̀rọ̀ sẹ́gbọ̀n bí ó ṣe wù ẹ́, kí ló ń ṣe ẹ́? Oníbàjẹ́.
Ògúndàbèdè lóyún lè lábìdún ẹ̀.
Ó yá, dìmú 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 dìmú, wá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo sáré gbẹ́sẹ̀ àwọn kan sókè bẹ́ẹ̀ ni o, mo kọ́sù fóònù jáde ni o. Mo máa ṣe kọ́kọ́ lé mi bọ́ sí i.
Ọmọ àṣekàn lé ẹ̀kọ́.
Ẹ
Má lọ bẹ̀, má lọ bẹ̀, má lọ bẹ̀, má lọ, má lọ bẹ̀. Àfà àfà àfà, kí ló ṣẹlẹ̀? Ee, àfà àgbà yìí tiẹ̀.
Ẹ jẹ́ wèrè bọ̀bọ̀ kan ló já fóònù sìn, gbogbo fóònù àwọn pípọ̀ yẹn ló já mbẹ̀ yẹn. Mo dẹ̀ sọ́kò ibà ló máa wà.
Ó wá lọ. Wá bí a, kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́ náà? Ó mọ̀ pé gbogbo ibi tó wà ilé ọ̀wọ́ ni. Èmi ní alákòóso bíbá yìí. Mo ó yá jápa wọn ẹ́.
Bọ̀ ẹ̀jẹ̀ má bínú, ó lè ní bọ̀bọ̀ ìjà, ó lè dà.
Mo ní kó gbẹ́sẹ̀. Mo ní aláyé má yẹ kí n rànjú mọ́ ẹ.
Ó yá jápa wẹ́n.
Kí máa lọ.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa bọ̀ ni. Mo ní kó máa lọ. Ìyá fẹ́ ṣòfò ló fẹ́ kú ni.
Màá mú ẹ o, màá mú ẹ. Ọlá àwọn ló jẹ ẹ.
Ìyá ẹ̀ fẹ́ mú ta ni.
Ọlá yín ló jẹ.
Aláyé ó yá disappear jọ. Ó yá ọmọ lábà jáde wá, ó ti lọ. Ó yá máa bọ̀ ọmọ mi wá ṣèrè. Mélòó ló kó? Mélòó ni?
Kò lè bá
Mélòó?
mo ti mọ́ bí yìí jẹ náà wọ́n náà.
Ọmọ akìnrin ti lọ. Gbórí sókè. Àfà àgbà yìí ń tiẹ̀. Ó yá àpájẹ yẹn wá.
Mẹ́ta mi rí gbà o.
Má máa pààrọ̀ mọ́.
Mi pààrọ̀.
Sọ̀rọ̀ kí tó bá parọ́ máa jalè ni. Má pààrọ̀, ó ṣọ́ọ̀pù mẹ́ta ni.
Bàbá olè mú ń jà.
Ó yá kó wa. Èyí tí mo mọ̀ ni pé ẹ tó bá parọ́ ó máa jalè. Kí lélẹ̀ Tecno gbàdá ni Infinix lè gbà, jẹ́ kí èmi mú Samsung yẹn dání, ó lè má lọ.
Dẹ́kun mi. Ah ah! Bàbá, báwo mo ṣe fẹ́ rí eléyìí tà náà?
Wá aṣọ ya wèrè ni, ṣo fẹ́ máa fún mi lóòní? Jẹ́ kí ìpè wọn wá kojú táyà sẹ́ lọ́rùn, ó mọ̀ kó lè ló jà ni.
Irọ́ ni. Ah bàbá. Ẹ jẹ́ kò sí wàhálà, ẹ má bínú.
Mo ń wẹ́pù ẹni náà. Kí ló máa ṣe tẹ̀ kí n mórí náà? Àlàyé wà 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 ó lè máa lọ.
Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa dúpẹ́ aláyà yìí lógo, Olúwa ẹ gbà ọpẹ́, Ọlọ́run ẹ gbà yìn.
Àmín, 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 àmín,
Àdúgbò pé àsùnmánà ajíláàárọ̀ ẹ̀ pẹ̀lú ìtura, Olúwa ẹ gbà ọpẹ́, ayérayé ẹ gbà yìn.
Olúwa ṣeun, àmín,
Ìjọba ó ti máa rìn nínú ayé lónìí, Olúwa ẹ máa ṣọ́ ìṣiṣẹ́ wa.
àmín o.
Ayérayé má ẹ̀ka ṣe ẹsẹ̀ gbé.
Màámi, ẹ kúlé o. Bí ọlọ́ba, àmín àmín, àdúrà gbà.
Ọkọ mi látànà ìgbà lọ.
Ah! Màámi, bó ṣe máa dààmú bá káàkiri o.
Àkúndà lágbára Ọlọ́run.
Látànà tẹ́ ti lọ, bóde ní ìtẹ́ wọ́n bùn ní táìmù yìí.
Ah! Màámi, ṣe rí bá ṣe máa ń sunú òkùnkùn yẹn, mi láìkẹ́ ẹ̀. Mo dẹ̀ gbé jẹnẹrétọ̀ wálé. So àwọn máa rí nǹkan tàn lálálẹ́.
Jẹnẹrétọ̀ àti ẹ̀gbọ́n kò ra jẹnẹrétọ̀. Ó dáa, bó la ti máa rí owó àwọn tó máa rí wáyà tó máa ṣe wáyà tó máa fún máa tán.
Màámi, ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ ò mú.
Kí ni problem ẹ̀ gan náà? Ṣé ìbá ṣe ń jìyà nínú ilé ló like ni? Ah!
Tó sọ ọ́ dà lóòótọ́ bó.
Kò ọ̀rọ̀ yẹn ò dáa, kí ni problem ẹ?
Ẹbúrú ti rówó, ó kó gbogbo ló ti rówó.
Mi ọ́zù ni.
Irọ́ ni ẹ̀ ọ́sùn kankan, irọ́ lẹ̀ ń pa, irọ́ burúkú.
Ẹ má òyìn náà tó má bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó dáa, ó dáa, àtún jẹnẹrétọ̀ bá kú jẹnẹrétọ̀ ló fẹ́ fa wàhálà.
Àti ẹ̀ lè tán, á lè tán. Ẹgbẹ́ jẹnẹrétọ̀ ìkẹjà padà síbi tó tẹ́ ti gbé wá. Wọ́n gbé jẹnẹrétọ̀ kíníkiri.
Ó dáa, gbogbo ni wọ́n ti rówó ra jẹnẹrétọ̀, wọ́n sọ fẹ́mi.
Tí ó fẹ́ kú sínú ìyà.
Ẹ máa bí mi, mi mọ̀ ìyà tó ń jẹ yín.
Ok.
Bọ́lá bá yìí ṣe ọ̀rọ̀ ẹ̀dá ni kò ṣe gbà. Ẹ má fi tipátipá ṣe nǹkan tẹ́ tó. Níbo lẹ ti rí jẹ́?
Èmi ló ń bá sọ̀rọ̀.
Mẹ́yìn kọ̀, ìkejì yìí.
Ẹ̀bùrẹ́ ṣáà máa jà.
Ọ̀dà.
Ṣé ká má tan jẹnẹrétọ̀? Ó dáa àtàn.
Àbí?
Kò ipá kan jẹnẹrétọ̀, kó gbé jẹnẹrétọ̀ lọ síbi tó ti rí. Bíkọ́ mo mọ̀ pé ẹ lè afford ẹ̀.
Ó lóun rà á.
Ah! Tí mi ọ́zù fún.
Irọ́ ẹ ọ̀sùn irọ́ lẹ̀ ń pa.
Ó dẹ gbàgbé àtàn jẹnẹrétọ̀, ó kú dá jẹnẹrétọ̀ padà. Wá pẹ̀lú ọmọdé.
Ebi pè mí o.
Èmi lẹ́gbọ́n dẹ́gbẹ́. Èmi lọkùnrin ogun. Kókókókó làṣojú jòbí. Kókókókókó làrán bá
Sevilla ni mo gbé wí ni o.
Sevilla yẹn kẹ, Sevilla bàkà. Bàkà máa pàyà ẹ̀.
Ọ̀gbẹ́ni football ni màmá fi ní kan kan.
Fúbọ́ọ̀kẹ̀.
Ọmọ mi ń bọ̀ o. Ẹjọ́ síbẹ̀ o, ẹjọ́ síbẹ̀, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ṣe jẹ́ fún nínú park mi ni.
Nínú bá jẹ̀lé, níbo ládùúgbò ẹjọ́
Ṣé bá pa ni mo ní ká fìyàn sílẹ̀?
Eléyìí lọ náwó ládùúgbò sọ́mọ ẹ̀gbọ́n lè ní a máa pa ni. Kí ló ṣẹlẹ̀?
Ẹ èmi ò fún lóhùn.
Ṣé kò lè fún ẹ lóhùn ni? Òòṣà.
Sórí kò ya wèrè gan ṣá.
Jọba òòṣà. Bàbá o, jọba.
Ọmọ ẹlẹ́lẹ̀, gba fóònù ẹ lọ́wọ́ ẹ̀.
Fún mi, my friend.
Tí ọ̀nà ní gbé fún ẹ síbi tó wà, tó máa lè gbé máa gbé síbi tó wà wọn.
Ṣé ní báàgì mi kọ́ ni mo fi sí ni?
Hey, Sàfẹ́.
Ẹ ló lè ẹni kò sá, ó ti sá.
Àbí?
Ẹni kò dàtọwọ́ ẹ lẹ́, ó tún ti fi sílẹ̀. Ẹlẹ́lẹ̀, gba fóònù ẹ máa lọ.
Oya, madam, jápáwé, jápáwé, jápáwé.
Wọ́n máa kú ní tẹ̀ níwájú ní òun lè burúkú yìí. Ẹ ti fẹ́ kékeré máa jalè kiri àdúgbò.
Ee, kí lẹ́yìn tó ṣe?
Ó ní ìrànú
Ọ̀gbẹ́ni, kí lẹ́yìn tó ṣe? Oya, jápáwé jọ. Ọ̀rẹ́ máa ní sùúrù jàre, kí ló máa ń ṣe lè gan?
Àlàyé ẹ máa ní sùúrù gan o.
Ìjọba Tíráìlì.
Àlàyé ẹ máa ní sùúrù. Gbogbo nǹkan ló ní sùúrù.
Ìbàjẹ́. Máa ní sùúrù aláyé. Aláyé gangan rè owó bá wa sọ̀rọ̀. Máa ní sùúrù.
Yá ẹ̀ ń bẹ́ àbí.
Dá fún ẹ.
Mìíràn jẹ́ mìíràn sọ ìlẹ̀kẹ̀ yàtọ̀ tó wọ́n mọ̀ lẹ́gbẹ̀ẹ́ sọ̀rọ̀ wọlé wọlé ọmọ rẹ̀ sọ̀rọ̀ wọlé wọlé.
Ìṣúná.
Ẹ̀kúlé tí má kalẹ̀ sí àmàmọ̀. Ilé tí mi bá wọn máa mọ̀.
Bàbá yìí.
Èmi, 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 èmi lọ́kùnrin ogun. Mo ti bá wọn àgbààgbà múra.
Bọ̀bọ̀ wo, Ọlọ́run nífẹ̀ẹ́ gan ni o. Gbàmú e sọ fún ẹ, gbogbo bó ṣe ń gbà sí fún ẹ, gbà sí fún ẹ yẹn. Tó bá ṣe bẹ́ẹ̀ jábọ́, one spanner lost ni ó kú nìyẹn o.
Òótọ́ ló sọ fún ẹ yẹn. Àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Àìmọye èèyàn ló ti bá bẹ́ẹ̀ kú. Má jẹ́ kí n tán ẹ, ó bá mi kó dùn mí. Ó yàtọ̀ sí kò bá mi rárá. Ẹni tó bá ló mọ̀. Ìwọ ló máa mọrú pains tó wà lára ẹ̀. Ṣòdẹ̀rí mi tó ń wò yìí, gbogbo àwọn olè wẹ́wẹ́wẹ́ já ìjà tí kúkúrú àtẹ̀pá yìí ló máa ń bí mi inú. Máa bí mi inú.
Bàbá, ọmọkùnrin ni mí, mo dẹ̀ ní láti survive. Kò síṣẹ́ tí mo lè ṣe, torí bẹ́ẹ̀ ló jẹ́ kí n máa mú kan mọ́kàn.
Kí lorúkọ ẹ náà?
Energy ni.
Ah, bàbá, orúkọ yẹn kì í o. Bàbá, ọmọ tí mi wò yìí máa wúlò o. Àwọn arọ́mọ ìlú.
Ṣé tí mo bá dẹ̀ gbìyànjú, tí mo bá ràn ẹ́ lọ́wọ́, ṣé wàá gbórí dúró, ṣé wàá dẹ̀ mọ̀ọ́rẹ́?
Ah bàbá, màá gbórí dúró, màá mọ̀ọ́re.
Sure.
Mo sure.
Ah.
Òòṣà.
Bàbá.
Ọmọ alákèésí o. Pásá rẹ ò fúnra pásá jáná, àjà rẹ ò fúnra àjà jìn, tó nílé rẹ ò bá fúnra olè ó kó. Nǹkan àmúṣagbára tí mo fún ọ lọ́jọ́ òní, ǹjẹ́ o rántí?
Bàbá, mo ti sọ fún yín, kó àmúṣagbára tẹ̀ ń sọ yìí, àkọ́kọ́ mi ò rántí tẹ́ bá ti béèrè lọ́wọ́ mi, ó ti sọnù.
Ọ̀kárí, bó ṣe ló sọnù lọ́jọ́ náà lọ́hùn, ọmọkùnrin tó bọ́ sí lọ́wọ́ rèé.
Ah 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 ah, bàbá ló like am. Kí ló ṣẹlẹ̀ gangan báyìí? Bàbá yọ máa sìn eléyìí bébí àrè. A sì train ẹni aláyé kan mú akẹ́ ẹ̀pù ẹni bàbá. I will change am o.
Ọmọdé ìsí ni ọmọdé, àgbò ìsí ni ò nírọ̀rọ̀ lọ́rùn, ọmọdé rẹ ò mẹ́la, ó ló mẹ́la katakata. Òòṣà, tọ́rọ̀ bá ti rú ni lójú bí adédúyà abilẹ̀ léèrè, ojú yín mo fẹ́ bá lọ́rọ̀ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá yẹkuyẹku wọ́n pè lọ́yẹ̀kú, bàbá yẹgẹyẹgẹ wọ́n pè lọ́yẹ̀, tí kan ò bá yẹ kan lè rírí kó yẹ kẹ́rí. Ẹlẹ́mọ ní ká o, okòkò màkà, aráfà ìmàkà, aláka àgbákà wá, n ò sèkàrí, káwọ́ wun mí, kẹsẹ̀ wun mí, babalaka àgbà ìyálaka ká, ọ̀kàràkàrà àkàràgbàsà, ọ̀yẹ́là.
Àṣẹ iná ni iná fi ń jó, àṣẹ òrùn lòrùn fi ń ràn.
Mami, wetin dey sup na? Dey waste time, baba, no do time na.
Kí ló ń ṣe òde ní farabalẹ̀ ṣàkàmá dédé operate báyẹn? Àṣẹ iná ni iná fi ń jó, àṣẹ òrùn lòrùn fi ń ràn.
Ta ló yìnbọn? Ìbọn ni o, ìbọn ni o. Ah! Eh? Ah! God ni o. God ni, God ni, God ni, God ni. Kí n fi tọ́jú oyún inú.
Ọ̀kàrì.
Ẹ bàbá, síbẹ̀síbẹ̀ náà kò jọra wọn.
Ọjọ́ra wọn, èpo ẹ̀pà ló jọ kó sí. Aláboyún tó mú kinní náà lọ́jọ́ náà lọ́hùn, ọmọ tí ń bẹ́nu rẹ̀ rèé tó fi bí rèé, àti inú oyún ló ti ya ọ̀fọ́n. Bó ṣe wà yìí kò lè ṣiṣẹ́ méjì ju kó máa jalè lọ. Ọ̀gára ni, torí àti inú oyún níṣẹ́ ti bà á. Níta sì ti fi pa sí ọ̀hún pọ̀ lọ́jọ́ náà ni Ògún Dábìdì.
Títí tí bẹ́ẹ̀là ó fi fọn fèrè, kò sẹ́ni tó lè gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ̀kọ́ àgbà.
Ọ̀kadì.
No vex o, I know say I fuck up, but alaye, no vex.
Àmọ́ bàbá, ká wá dúpẹ́ lọ́wọ́ Ifá, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀, ọmọ tẹ̀ ń wò yìí, ẹnájì, mo fẹ́ kẹ́ ẹ bá mi ró lágbára, nítorí pé irinṣẹ́ ló máa jẹ́ fún mi.
Ọ̀kadì òde lè kú olóòrú rí sọ fẹ́ rà ní àbọ̀ fẹ́ tà. Àbùsí ti bùsí. Abẹ olórí àwọn pàtẹ́pàtẹ́, abẹ àwọn àgbà ṣàkóṣàkó ọjà. Ká ní aṣọ àfòsí wọ̀ fúkú tẹ̀rín òsè wọ̀ fẹ́fọ̀n. Tó bá ti dọjọ́ mẹ́ta ẹ̀ ní. Ó sà kọ́ ni ọ yọjú sí mi ní àyìn. Má parí iṣẹ́ sí i la.
Màámi, bó ba lè dá náà ni mo ń bá lọ.
Ọkọ mi, mi ò ní kò dá bóyá fẹ́ gbìyànjú lọ. Torí ọmọkùnrin ní ọmọkùnrin máa ń gbìyànjú ni. Àmọ́ bó bá tẹ̀sẹ̀ pò fẹ́ lọ bì kan, kókó ibi tó ń lọ jẹ́ kí n mọ̀. Kókó ẹni tó ń lọ bá jẹ́ kí n mọ̀.
Màámi, ẹ má wọrí. Ibi tí mo lọ máa da, ẹ má wọrí. Ṣé ti gbọ́, ẹ má wọrí.
Mi ò máa lọ wọrí.
Ẹ fọkàn yín balẹ̀.
Mi ì lè fọkàn balẹ̀ báyìí, ohun tèmi ń sọ ni wípé kókó ẹni tó ń lọ bá dà fún mi ní nọ́mbà ẹ̀. Ṣó ti yẹ?
Màámi, ẹ wò, fóònù mi ti kú. Tí n bá ti débi tí mo ń lọ, màá pè Bíọ́lá.
Wàá pè Bíọ́lá. Ó dà tó bá pè bẹ́ẹ̀ lọ́mí pé bọ́lá àkọ́bí mi lọ́mọ ni kí n sọ pé ó lọ báyìí.
Bẹ́ẹ̀ni. Màámi mi ń ṣọmọ kékeré.
Mo mọ̀ pé ọ̀rọ̀ ọmọ kékeré yìí ní ẹ lọ́dọ̀ mi, dákun ọkọ mi bí tó bá lọ ni kò jẹ́ kí mi mọ̀. Ẹ má ṣe báyìí fún mi.
Ògúndàbèdè lórí olè lábìdún ẹ̀. Àmọ́ olóhùn ké olè ń ké. Adábàgbà ló kọ́ ọmọ rẹ̀lú àbíṣọ́ máa jólele. Ilé tí ń bá wọ dandan wọn bùgbé tá. Èmi ò dẹ̀ ní.
Mami, bọ́dá ẹni tán kọ́.
Àkóyọ kíkiri.
Mọ́mí, má bínú, ẹkú lé bọ́dá mi ń kọ́.
Ó ṣe dé nìyẹn, ó lóun lọ rìn àjò.
Ìrìn àjò.
Tó sọ fún mi nìyẹn, bó ṣe wọlé ló sọ pé òun lọ sí ìrìn àjò, ó dàgbò ló ń lọ pàtó. Ó ní kí n má wọrí. Ọ̀dọ̀ ta ló ń lọ bá? Fún mi fóònù ọmọ ẹni tó ń lọ bá. Ó ní rárá. Ó ní tó ń bọ́, ó ní tó bá ti pa gòun kú gan pàápàá. Ó lóun bá pè é. Ó láwọn tó ń bá ti dánwò lágbọ́ ló lóun máa pè é.
Bó ti gbẹ́ wọn tí ń rò yẹn tẹ́lẹ̀.
Kò yé mi náà o.
Ah, mami, kò yẹ kí bọ́dá mi travel. Kò yẹ kó travel. Àsọtẹ́lẹ̀ jáde in church, wọ́n ní kí n fa ẹ̀gbọ́n mi létí, kí n sọ fún un pé for now wọn ò gbúdọ̀ rìnrìn àjò kankan.
Ah, mo wá gbé báyìí. Àmọ́ kí làwọn máa ṣe báyìí? Tó lágbo ẹ ti kú àlè rí pé.
Wọn ò dẹ̀ sọ fún yín bí àwọn máa yàbì kan káwọn tó máa lọ bí táwọn lọ.
Kò sọ fún mi, ìṣẹ̀fẹ̀ ń tágbo ẹ bá ṣiṣẹ́ ni.
Ah,
Ó lágbo òun ti kú. Kí la máa ṣe báyìí?
kò sí nǹkan tá a fẹ́ ṣá máa fi gbàgbọ́ gbiná pé kọ́lọ́hún pa á lọ. In fact, ẹ ká gbàdúrà. Ah, Ọlọ́run ọba o.
Ọlọ́run aṣọ àbọ̀ ló wá dájú lórí ẹ̀.
Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, apánlá tó solé ayé ró, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun ọmọ Mìríà.
Àmín. Àmín.
Ọlọ́run wí wípé igbá tí a bá fi lé ọ lọ́wọ́ kì í fọ́, àwo tí a bá fi fún ọ kì í dìbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, mo fi ẹni ìtàn lé yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Ayérayé, bí ó ti máa lọ, bí ó ti máa bọ̀, bí ó ti máa jẹ, bí ó ti máa mu, bí ó ti máa sùn, bí ó ti máa jí, ẹ̀rí ọlọ́lá, ó yẹ bá mi pa mọ́.
Àmín.
Ọlọ́run, ẹ bá mi pa mọ́ gẹ́gẹ́ bí ẹyin ojú.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ilé tí ń bá wọ dandan wọn bùgbé tá.
Àrò òlú o, wọn kì í bínú jẹ ogun àtàrẹ ọ̀dọ̀fin ìlú, wọn kì í bínú jẹ ọgbọ̀n ẹ̀rù. Ọjọ́ tí ogun àtàrẹ bá ń bínú, ọgbọ̀n ẹ̀rù la fi bẹ̀.
Èmi ò dẹ̀ ní bá wọn ròdà torí ìṣòro náà mi mo ti yẹ.
Ọjọ́ tí ọgbọ̀n ẹ̀rù bá ń bínú, ogun àtàrẹ náà la fi bẹ̀. Torí ajere òní wítọ́ gbọ́rọ̀ sí ọ̀rọ̀ rẹ̀ dàṣegbé lónìí o. Ẹnájì ọtí jẹ jíjẹ, ọtí mú múmu, wọn fi ọ̀rọ̀ àná bí òkú tó bá ti kú, ọ̀rọ̀ rẹ̀ dàṣegbé.
Mọ̀rọ̀kọ̀rọ̀kọ̀ mọ́ bọ́ lùrọ̀ lórí ọ̀nà mọ́dé mọ́ta.
Ọtí sáré títí o ti dọ́mọ òṣòro díòdíò, ọrìnrìn gbẹ̀rẹ̀ ọdọmọ Ọ̀rúnmìlà.
Èmi lọmọ kújú kan gbọ́dọ̀ pa ọmọ àrùn káwọn gbọ́dọ̀ ṣe ọmọ tó bá lé ọmọ àdébòde.
Ẹnájì ọtí bábu kébí ọtí fapá ṣe tán, ọtí bára rábí ó ṣubú tí ò lè dìde, ibẹ̀ ló ti pàdé òrìṣà ńlá ọ̀sẹ̀rìmàgbò tó dá àwọn àṣegbé tiẹ̀ tẹ̀ ọ́ lórí.
Mo rẹ́ni bájà mo wò kí kọ̀rọ̀kọ̀rọ̀ àgbàrá òjò tí bá níjà tí kò lè bá bá ẹni.
Onísùnsúnrí ọwọ́ rẹ ló mọ̀ fi ṣàṣegbé wíníwíní, ìsùnsúnrí ọwọ́ rẹ ló mọ̀ fi ṣàṣegbé wíníwíní.
Mo ti mọ́ mi jíjẹ náà mo pápá ńgà.
Wọ́n kí wọ́n ṣe ń bẹ̀ nìna. Mo ní olúmọkò ló sílẹ̀kùn agbá tiẹ̀ lẹ̀ lónìí o, kájà alájà ń pajá tí pọ̀npọ̀n pọ̀n lẹ́yìn, wọ́n kí wọ́n ṣe ń bẹ̀ nìna. Mo ní ẹnájì ló sílẹ̀kùn agbára lẹ̀ lónìí, kájà alájà ń pajá tí pọ̀npọ̀n pọ̀n lẹ́yìn, káládé igbó pọ́nrí agbára tiẹ̀ wá o, ìpọ̀npọ̀n rí àṣegbé tiẹ̀ wá.
Èmi lọkùnrin ogun.
Ẹnájì o, ọ̀rọ̀ rẹ ti dàṣegbó o.
Kókókókó làṣojú tóbi.
Aláyídà alápadà ògòdò ifá má jojú agbára ọpọ́n olóde ilẹ̀ yìí mọ́, torí ojú aṣọ àmúròde ìpá àgbẹ̀ ẹ̀wù wíwọ̀ ìpá àlùkò, ojú ọ̀sán ìpódídẹrẹ́ táàfin bá lọ táàfin bọ̀ wọn láfin ni ayé ó máa mọ̀ síre ni o.
Kókókókó làrán fàdítì. Gbogbo bí tí ń bá irúmọlẹ̀ jẹ́ mi.
Agbára dé.
Èmi ni, èmi ni, èmi ni, èmi ni. Àgbọ̀
Pẹ́ jù. Ẹ dẹ̀ wọ́n pé mi ì láì kó máa pẹ́ níbí báyìí. Ẹ dẹ̀ sọ fún mi pé ń bọ̀ látàárọ̀, mi ò rí yín. Ah, ẹ dáhùn ẹ jọ̀ọ́, owó yẹn ò gbọdọ̀ sùn bí báyìí o.
If you don't see me for your door, kíákíá ẹ kówó wá. Kíákíá ẹ kówó wá. This one no be play. Kíákíá ẹ kówó wá. Kíákíá ẹ kówó wá. Èmi lágbóde gbà. Kíákíá ẹ kówó wá. Èmi lágbóde gbà. Kíákíá ẹ kówó wá. Òkúta fèdè fámúyàn.
Ẹnájì ní iṣẹ́.
Ó pọ̀.
Ẹnájì ní iṣẹ́.
Ó pọ̀.
Àní ẹnájì ní iṣẹ́.
Ó pọ̀.
Ṣé wọn dàbọ̀ ni? Àní ẹnájì ní iṣẹ́. Ọ̀gá kan ẹnájì.
Gbà síbẹ̀.
Ọ̀gá kan. Ọ̀gá kan ẹnájì.
Ṣó ti rí nǹkan tí máa ń sọ fún ẹ? Ìwọ náà ti rẹnu lẹ̀, ó rẹnu ọkọ. Eruku ya pa.
Bàbá òye.
Èṣù wà, èṣù ń bá wa rìn, ó gbénu wa ni. Ọlọ́run wà. Ṣàngó dúró tì wá.
Bàbá mi.
Ìyá Ṣàngó ò fi wá sílẹ̀.
Ó tẹ̀lé fi wálẹ̀, ìyá wa ni wọ́n.
Ọ̀yà gbá fúnra rẹ̀ dúró.
Ó tẹ̀lé wa dígbàdígbà.
Ògún kan ní kẹ́nìbọ̀dì bínú kò ṣe kí ni kò fọ́ yìí.
Àjáde tán.
Mo máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́, Ọlọ́run wà bí kàáfà ni.
Everybody mọ̀ yẹn.
Na so bàbá, ṣe rí àwọn eruku mi yìí, mo máa ń bọ́s bẹ́ẹ̀ mi gan.
Ó sọ sí mi létí.
Bó bá ṣe ń sọ̀rọ̀, òtútù máa ń mú mi, orí mi máa wú yàtọ̀.
Ọ̀gbẹ́ni ẹnájì òun náà ní fẹ́ fọ̀. Ṣó máa ní ìwà tún máa panic?
Níbo?
Bàbá kú òun bá fọ̀. Yọmí ẹ̀ kú òní fọ̀. Dúró lórí ẹsẹ̀ méjèèjì. Ẹnájì ọ̀gá kan. Ọmọọṣẹ́ bíi 1 million. Everlasting property. Ọ̀dàmọ̀. Èmi ò tiẹ̀ ráyè òòṣà. Mo ráyè. Tí bá ti rówó, tí mo réèyàn, kì í pa wọ́n, kì í tún gbowó. Ìrònú tèmi nìyẹn. Kí ló kọ́ mi? Kí n má pa kó máa lọ rojọ́ lọ́la pé mi mo pa. Màá pa, màá tún gbowó. Kájọ wà bá ń bá ṣe.
Aláyé ó ti mọ èmi ò ní wàhálà kankan. Ẹni tí mo fẹ́ gba gbẹ̀mí lọ́wọ́ ẹ̀ tó bá ti gbélẹ̀ kó japa, mi ò níṣòro.
Tó bá jẹ́ ìbejì ni wá, a lè rí bákan náà. Ẹ̀jẹ̀ ló wà nú ara wa. Tẹ́mi bá ti rówó àtẹ̀yàn, máa pèèyàn, má dẹ̀ tún gbowó. Bí láyé tèmi ṣe rí nìyẹn.
Aláyé ìka ò dọ́gba.
Ìbọn náà dọ́gba, ìkan kúrú ìkan gùn. Bá méjèèjì ló ń ṣe kíni, méjèèjì ló ń pààyàn.
Ẹnájì.
Bàbá.
Kí ló ń ṣẹlẹ̀?
Bàbá, kò sí nǹkan kan lẹ̀, everywhere just dry.
Gbogbo wa la mọ̀ yẹn.
Bàbá, operation alẹ́, mo fẹ́ gbé nǹkan la bọ́lẹ̀.
Kí ló dé tó tún ṣẹ̀ṣẹ̀ ń ṣe báyìí?
Bàbá.
Gbéwìrì là wà. Àwọn ò mọ̀jú ká ṣe kí ni? Ká gbé nǹkan tó wù wá wálé lọ. Èyí tó dẹ̀ máa ṣe kí ni tó máa là wá làwọn máa gbé.
Ah!
Èkó.
Bàbá.
Èkó.
Bàbá. Ògúndágbèje. Bàbá mi. Ìbá tí mo dá. Tí mo tẹ̀.
Tí wọ́n ní àyùn ń lọ.
Àyùbọ̀. Ọlọ́run.
Kíákíá ẹ kó wá. Èmi lágbóde gbà. Kíákíá ẹ kówó wá. Èmi lágbóde gbà. Kíákíá ẹ kówó wá. Òkúta fèdè fámúyàn. Kíákíá ẹ kówó wá. Èmi ní agbóde gbà. Kíákíá ẹ kówó wá. Kíákíá. Kíákíá ẹ kówó wá. Kíákíá. Kíákíá. Kíákíá ẹ kówó wá. Ẹ kówó wá. Kíákíá ẹ kówó wá. Ọmọ tó bá rìnrìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀ wá rán níṣẹ́. Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkí gbá. Ìwà ọmọ ni ó yọ ọmọ lẹ́sẹ̀ lẹ̀. Agbódegbà ti dé, gbogbo yín ẹ máa bọ̀. Bẹ́ẹ̀kùn bá bú ramúramù nínú gbó.
Gbogbo ẹranko máa pa lọ́lọ́ àgbódegbàdé.
Oya, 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 move, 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 move. Let's go. Movement, movement. Movement. Follow, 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 follow.
Ó dà pé. Lójú mo lè. Ee, alaye, alaye, kí ló wà nígbà tó gbéra nìyẹn? Aṣọ ló wà bẹ́ẹ̀. Aṣọ ló wà bẹ́ẹ̀ àbí? Ó yá sí jẹ́ wo. Ó yá sí. A ní ó sí. Open now. Kí ló tọ́ ń gbọ̀n báyẹn? Ẹ́ so owó ni gbèsè nígbà tó ń parọ́.
Aṣọ lélẹ̀ àgbà. You be bastard. Ó kúrò. Ó wọ́n pé bá kúrò máa jalè.
Ṣé wọ́n pẹ́ tó bá parọ́ máa jalè? Ó lè jẹ́ wà lójú ẹ̀.
Ó lè wà lójú ẹ̀.
Ó lè lójú kòkòrò. Ó máa ní olè gún kékeré ọjọ́ máa wọ̀n ẹ̀ ò ní sọ̀.
Ó yá, máa gbàdúrà.
Ọlọ́run ló yọ̀ ya ẹ̀.
Máa gbàdúrà.
Àti kékeré ló máa parọ́.
Máa gbàdúrà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Movement.
Jésù, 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 Jésù. Yé! Ọjà! Yé! Yé!
Oh, Honorable, calm down. Emma, calm down. We'll get to the root of this. But there is only one problem, sir.
What problem? For all I care, kò sí problem kankan. All I want is for you to get me my money. Get me my money. Ẹ wà ń lù láti dáàbò bolú ni. Iṣẹ́ yín ni láti dáàbò bo àwọn citizen yín. Mo dẹ̀ wà nulẹ̀ mi irú nǹkan báyẹn ṣẹlẹ̀. All I want, get me my money.
But Honorable, I'm still on the same point, sir. Any arúgbó ló wá robbing.
Yeah? Yes.
And we can't place the face.
See, You have to place it anywhere.
So goes.
For all I care, ẹ bá place ẹ̀ sójú ajá, tàbí kẹ́ place ẹ̀ sójú ẹran, tàbí kẹ́ place ẹ̀ sójú ọ̀bọ. Just get me my money. I want my money. I want my money.
But Honorable, to think of it, come to think of it, níbo lẹ́yìn gan ti rí ₦12 million tẹ́ gbé sínú ilé?
How dare you talk to me like that? How dare you ask me such question? How dare you? Níbo lèmi ti rí ₦12 million? Anyway, ìbéèrè àgọ̀ nìyẹn. I want my money.
And I will not allow you insult me in my office.
Do you know who you're talking to? You dare talk to me like that? I will deal with you. I will deal with you. Wobi, wàá rọwọ́ mi. Nuisance.
Pattern arúgbó ẹ make sense gan. I dey sure say that honourable no go recover from that shock.
Guys, why you no go make sense? Arúgbó tó wọlé tí ẹ lóru tó gbé ẹ ní nǹkan. Ó máa loud. Kò gbọ́dọ̀ máa loud.
Bàbá.
Energy.
Wọn ò tí ì rí kankan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Wọ́n ò lè rí nǹkan kan. Àdúgbò pátá tá a bá ti máa lò, tá a máa fi wọlé, tá a máa jà wọ́n lólè, tá a dẹ̀ máa survive. Ìyẹn ńlá àwọn máa lò pátá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí ni sáwọn máa panic ni?
Mo ti máa sọ fún yín, pánìkì yẹn kò sí nínú dictionary tiwa. Lọ́wọ́ tí lè bá ti wà lọ́wọ́, tọmọ yẹ ẹ bá gbé dání.
Gbà lọ́wọ́ ẹ̀.
Mòròkòròkò mo fọ́ ògbòrò, mo yànnàyànnà mo dé mọ̀ta.
Mami, bí lè ṣe tóbi tó, èmi lọ́lọ́run jogún ẹ̀.
Ibi báyìí.
Bẹ́ẹ̀ ni màmí. Bẹ́ẹ̀ ni.
Wow! Bóyá ní ìtàn.
Yes.
Ẹ̀yin lè nílé tó tó jọ̀rọ̀jọ̀rọ̀ báyìí.
Èmi mo ní gbogbo ẹ̀.
Mami. So àwọn náà máa padà gbé irú ilé tó rí báyìí. Oh my gosh! Mọ́mí, ilé yìí tóbi. Ah, so àwọn náà máa padà dán ní irú ilé yìí lórí. Really, I'm so proud of you.
Ó ṣà.
Ọmọ ìyá mi, ọgbà ẹ̀.
Bàbá. Bàbá. Ó ṣà. Màámi ni o.
Ah, o need introduction. Àbíjọ yìí ní agbára gan gidi tí ò ń ṣe kékeré.
Well, àbúrò mi Bíọ́lá ni.
Àgbà ìyọmẹlẹ́lẹ̀ ó ṣàpra. Màámi, ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀ bí ọmọ ilé wa, ìyá wa àbí àwọn tó tọ́, ẹ bá nǹkan jẹ́, ẹ kó gbogbo ẹ lọ, ẹ ṣe láwọ̀.
Thank you. Ẹ ṣé gan, I'm so proud of you. Mọ́mí gba ọ̀rẹ́ mi máa kó wa. This is beautiful.
Church yẹn la dé yìí o.
Okay.
So mi mọ̀ bóyá àbúrò yín máa like ẹ̀. Tó bá like ẹ̀, àwọn èèyàn máa ń wá church gan, wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ church dáadáa.
Baby, ṣo like church yìí?
Mo like ẹ. Kò ní kí church ṣe jùmọ̀jùmọ̀. Tó bá ti jẹ́ jọ ẹ̀mí, I'm okay with it.
So another thing tí fẹ́ báyìí sọ ni pé sórí church tó dé yìí, tó bá ti di àkókò pé wọ́n fẹ́ máa gba ìdá mẹ́wàá, ọmọ jára ẹ̀ ò jí pépé ò jí sí ẹsẹ̀ o. Àwa tó ń bá rìn àkínṣe ọmọ àṣẹ o. Ṣé ò ń gbọ́ mi? Tó bá ti sọ pé ìdá mẹ́wàá kan ṣẹlẹ̀, má fún ọ lówó ìdá mẹ́wàá kankan o, because wọn kì í kó lọ sọ́dọ̀ Ọlọ́run lókè o. Má sọ òun ṣe ọmọ àṣẹ, má fún ọ ní ìdá mẹ́wàá kankan, mo ń já ẹ ní o, kí wọn náà lè bá sọ.
Ṣo ti gbọ́ nǹkan tí Tantala sọ? Àwọn owó tí n bá ti ń fún ẹ, tó bá lọ ń sọ fún mi pé o lọ ń dá ìdá mẹ́wàá kan fún pásítọ̀ kan, máa bá ẹ jà o.
But Tantala, kí ló tẹ̀yìn máa ń sọ̀rọ̀ out of box? Báwo lè ṣe ẹ ti gbọ́ wípé church kan wà tí wọn kì í san ìdá mẹ́wàá?
Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé mo lè bá ẹ sọ̀rọ̀ kó gbọ́ ni? Àní kó má tó sọ̀rọ̀ dáná ẹ̀ ṣá ọmọ àṣẹ ní ẹni.
Ẹgbẹ́ mi tẹ central lock, mo fẹ́ bọ́lẹ̀.
Ó yá, bọ́lẹ̀ tó
Máa gbọ́ràn o.
Máa gbọ́ràn.
Ok, sọ fún ẹ bẹ́ẹ̀, problem tá a máa ń ní náà nìyẹn.
Kò take care ara ẹ. All right there.
Èmi lọkùnrin ogun kókókókó làṣojú jòbí kókókókókó làrán fàdìtì.
Ẹni ìtàn, wọn ní irú iṣẹ́ wo ló ń ṣe kó ṣàlàyé fún mi. Ó ṣàlókè mi lẹ́yìn tó jù mí lọ. Èmi mo bí ẹ sórí iṣẹ́ tó ń ṣe fún mi.
Màámi, informant mo ń ṣe o.
Informant?
Bẹ́ẹ̀ni.
Informant. Agbódegbà kọ́ yẹn?
Bẹ́ẹ̀ni, màámi.
Agbódegbà. Irú àwọn wo wá ló ń ṣe agbódegbà fún?
Màámi, àwọn adigunjalè. Mi láì tí mo ní ìṣe fẹ́ sọ̀rọ̀.
Adigunjalè?
Bẹ́ẹ̀ni, màámi.
Ọkọ mi, ṣé o mọ̀ pé iṣẹ́ tó ń ṣe yìí ó lágbára ṣá? Agbódegbà, níjọ́ tí owó pálábá àwọn ẹni tá à ń sọ yìí tó bá ségi, ṣé o mọ̀ pọ́n máa kẹ́ mú wọn? Ṣé o mọ̀ ni? Ẹni ìtọ́ òde rú dáadáa, òde rú láti ìgbà tí mo ti wà nínú oyún ẹ títí mo fi bí ẹ, àdàgbé àdáfà tó fi dàgbà débi tó dé yìí, wọ́n jẹ́rù iṣẹ́ báyìí ló lọ yàn láàyò.
Màámi, ṣe wọn kọ́ ọmọkùnrin ni mí. Ẹ wo àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ sílẹ̀, mi ì dẹ̀ fẹ́ kíyà jẹ wá mọ́. Nǹkan tí mo fẹ́ lọ́dọ̀ yín ni pé kẹ́ máa fi àdúrà ràn mí lọ́wọ́. Ẹkún tẹ́ ń sun ò lè help me o.
Àdúrà, àdúrà, wọ lọ mi mà tó rú wàhálà báyìí. Mo fẹ́ dojú àdúrà kọ báyìí, wọ̀ lọ ṣàánú mi, ẹlẹ́dàá mi, mi mà fẹ́ wàhálà lu ayé mi.
Màámi, ẹkún tẹ́ ń sun.
Ìwọ nìkan ni mo ní Ọlọ́run, báyọ̀ yẹ kọ́rọ̀ mi dojú rú. Mo ṣáà ń wọnú ara ń fún mi, ara ń fún mi, mò ń wò pé ilé ló tóbi jọ̀rọ̀ yìí. Mo ló ti kó gbàdúrà owó tó tó báyìí rán mi, kò ṣiṣẹ́ kan rú owó báyìí rí. Mi ìwà tó gbogbo wàhálà báyìí, wọn náà máa ṣàánú mi, ẹlẹ́dàá mi o.
Ọ̀nà mo ṣe fẹ́ máa sọ̀rọ̀ fún yín o.
Ẹ wo, ìgbẹ́ gbọ̀n mi, ìtọ̀ gbọ̀n mi ò bọ̀. Ìgbẹ́ gbọ̀n mi o, ìgbẹ́ gbọ̀n mi, ìtọ̀ gbọ̀n mi.
Energy confam ni o, na 2:30 they go carry the money go bank.
Becky, ó ṣe farabalẹ̀ sọ̀rọ̀ tó ń sọ yìí, ṣó ṣú ọ̀fun ẹ̀ torí mi tó ń wò yìí. Mi kì í láì kéèyàn kẹsẹ̀ bodò kó máa kégbe òtútù rárá o.
Baba, e sure for me die, na make una no just forget my 30% o.
No worry, your 30% go complete.
30% tiẹ̀ ti wà ńlẹ̀, wọ́n náà fẹ́ràn owó gan o. Ọmọ ẹlẹ́lẹ̀, má máa panic mọ́, ó ti ń panic jù, àṣẹ ló máa ń panic.
Èmi náà ti gbọ́ pé òjí pépé òjí sẹ̀sẹ̀.
Kí lè bá mi sọ náà? Eh? What are you guys saying? Wọ́n fi wá jẹ oyè àwòdì. A lè gbẹ́dìyẹ. Common ẹ̀dìyẹ. Eh? Àwọn ẹ wá bá mi sọ rubbish. Okay, níbo làwọn criminal yẹn ń gbé gangan? Níbo ló wà gangan? We are the criminals.
Sorry, sir, we are facing different challenges, sir. Adìẹ wá dẹ̀ ń làágùn, ìyá rẹ̀ ni ò jẹ́ kẹ́ mọ̀, sir. Ṣe rí àwọn victims yìí, wọ́n lè really identify àwọn criminals yẹn, and it's giving us problem in our investigation, sir.
Shut up! Shut up!
Yes, sir.
Kí ni iṣẹ́ ọlọ́pàá? So tí victims ò bá ní identify àwọn criminals yẹn, à ní ṣiṣẹ́ máa bí. Forensic kọ́, the top print, blue, everything kọ́, so a máa kó yẹn dànù. Eh? Are the criminals ghosts? Are they ghosts?
No, sir.
For God's sake, they are humans like us. Ṣé bí èèyàn ló lè?
Sir, a máa try láti mú àwọn criminal yẹn, sir. Ẹ kàn fún wa ní time díẹ̀ ni, sir.
Okay, kí n fún yín ní time díẹ̀. Do you know why you guys were employed? Wọ́n employ yín kò sí láti jẹ́ traffic warders, láti mú àwọn ògbóǹtarìgì olè tó gbóǹtọ́ lẹ́nu. Ìdí nìyẹn tẹ́ fi jẹ́ anti-robbery squad. And mo fi pé Iṣẹ́ yẹn ti pọ̀jù fún yín. So when the new boys arrives, you understand, ẹ̀yin á padà sí Gbàngàràdá.
Ah, no, sir.
Àbí kan fi yín sí Yóbè, àwọn ìlú tó kàn jìnnà tó súnmọ́ sóyè yín, orí yẹn á pé. Dismiss.
Sir.
Dismiss.
Yes, sir.
Get out of my office.
Yes, sir.
Máa ṣe fine boy káàkiri, tẹ bá lọ gba òun, tẹ lọ síbi tó yẹ pé kò sí, bóyá ẹ máa ṣiṣẹ́, ẹ máa ṣiṣẹ́ àwọn warders, traffic warders.
Bàbá, mi ì mọ reason tẹ́ fi ní kí n kó ṣàyẹn wá sóòtẹ́, àkí ń pín owó lóòtẹ́ náà. Ah.
Energy.
Bàbá.
Èmi ni mo ní kó wọ ẹ̀ wá bá mi lóòótọ́. Ìdí rèé o. Number one, as from today, 50-50 la máa máa pín.
Kí ló dé? Why?
Bó ṣe jẹ́ kí n kú kó tó sinmi. Torí pé 40-60 tá à ń pín yìí, ó ń pa mí lára.
Bí ti báwo?
Ó ṣe. Energy. Tí mo bá settle ọlọ́pàá, àwọn informant tó ń fún wa níṣẹ́, èmi ni màá tún mọ bí mo ṣe máa daṣọ àṣírí bò yín. Ifá àyùn lọ, àyùn bọ̀.
Bàbá, I get boys wey I dey settle for house o. Kò lè work.
Energy, sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ́. Ẹgbẹ́ ta ló ń jẹun tájà ń jòrò? Ìwọ pẹ̀lú ta ni? Ìwọ àbáwọn àbí wọ́n àtẹ̀mí?
Bàbá, tí àgbàlagbà yín bá réjò tí ò bá sá, kí ló máa ṣẹlẹ̀ sí? Ó máa kú ni.
Babaláku ẹ ló ń bá wí. Babaláku ẹ lórí tí a ti.
Èmi.
Energy, o ti gbàgbé pé ẹni tó bá má ti di olùnàgún ó lè má ti lọ ẹ.
Ok.
Èmi ni mo méèrè ẹ. Èmi ni mo sọ ẹ di nǹkan tó dà. Tó bá kọwọ́ bọ̀ mí lẹ́nu, Energy, máa gé ẹ jẹ, máa yí ẹ bọ́lẹ̀ láàyè. Ìwọ pẹ̀lú ta ni?
Energy ni o.
Níwájú mi, ò ń dúró ń sọ pé Energy ló ń sọ̀rọ̀.
Energy ló ń sọ̀rọ̀.
Ibi tí mo ti wú ẹ jáde, máa sọ fún ẹ irú àrà tí mo dá lé lórí kó tó dàkọ́ ni.
Ok.
Ọ̀dà tó fi kún ẹ máa fi wú ẹ lójú. Máa sọ ẹ di rabaraba. Máa jẹ́ kí ilẹ̀ ga jù ẹ lọ lẹ́ẹ̀kan náà. Ẹni máa ní.
Energy ló ń sọ̀rọ̀.
Ọkọ mi, ẹni ìtàn, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Màmí. A dúpẹ́ fọ́lọ́run bá.
Ìbáwá náà rèé, ọpẹ́ ní f'Elédùmarè.
Bẹ́ẹ̀ni. A dúpẹ́.
Ìdí tí mo ṣe wá pé ìjókòó yìí ni wípé mo fẹ́ kó ronú àtẹ̀yìnwá báwa fúnra wa ṣe wà tẹ́lẹ̀. Mo fẹ́ kó máa ṣoore. Ṣó mọ̀ pé ipò tá a wà lánàá ó yàtọ̀ sí ìta wà lénìí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ làwọn kan yìí wà nírú ipò tá a wà lánàá tí wọn ò tí ì rọ́nà àbáyọ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tí mo fẹ́ kó máa ṣoore. Oore kì í gbé, ìkà kì í gbé, ìdájọ́ kan kò sí lọ́rùn ilé ayé yìí ló wà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tá a bá ṣe láyé yìí ló lákọsílẹ̀. Mo fẹ́ kó máa ṣoore fẹ́ni tó oore tọ́ sí. Ẹni tó béèrè lọ́wọ́ ẹ, mo fẹ́ kó ṣe. Ẹni tí ò béèrè tó mọ̀ pé ẹni yìí ní ìdìrànlọ́wọ́ ẹ, mo fẹ́ kó ṣe fún un. Ṣó ti yé ọkọ mi?
Àgbọ́yé.
Wàá dẹ̀ rí i pé nínú à ń ṣoore yìí, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ń bẹ̀. Ṣó ti yé?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kó máa ṣoore.
Màámi, gbogbo nǹkan tẹ́ sọ pátá ló yé mi. Mo dẹ̀ promise pé màá follow step yẹn.
Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe ọkọ mi.
Àmín màámi.
Àmọ́ wá kú kinní kan torí ó lójú oore tí mo fẹ́ kó máa ṣe. Má ṣoore kàmíláyà, má ṣoore kárí mi. Àwọn kan á fẹ́ ṣoore kán lè mọ̀ pọ́n ṣoore fún lágbájá, ṣoore fún tàmẹ̀dù. Wọ́n wá gbé fóònù, wọ́n á gbé léèyàn kan lọ́wọ́. Ẹ máa wo ọmọ fún ìyá Bílíkì lówó o. Ìyá Ṣẹ̀rí náà gbà ń bẹ̀ o. Bàbá lábúlé náà á ràn wọ́n lọ́wọ́ o. Ara tẹlifíṣàn fún wọn, ara fóònù fún wọn o. Èmi ò fẹ́ rú oore bẹ́ẹ̀.
Ó dáa.
Gbogbo orú oore bẹ́ẹ̀ kò ní ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Oore tọ́lọ́run fẹ́ tó yọ́nú sí, òun lóore téèyàn ṣe ní kọ̀kọ̀ tí etí kẹta ò gbọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà ń pè ní oore.
Oore.
Àtẹni tó béèrè oore, mo fẹ́ kó ṣe. Ẹni tí ò béèrè, mo fẹ́ kó ṣe fún. Ọkọ mi, oore ni mo fẹ́ kó pọ̀ ní gbogbo tó máa ṣe jù.
Màámi. Ó dáa.
Wàá dẹ̀ pé wọn gbà tó bá ń ṣoore yìí, Olúwa máa dá ìlọ́po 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 kún tó náà yá máa dá padà fún mi.
Àmín. Àmín, àmín. Gbogbo nǹkan tẹ́ ti sọ pátá ló yé mi. Mo dẹ̀ promise yín pé màá work towards it.
Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe.
Àmín. Bàbá, mi ò bá yín jà, ẹ̀yin lẹ́ ń ṣòro bí èwe.
Má jẹ́ kí n yí ojú padà sí ẹ, o ò ní láìka rẹ o.
Bàbá ṣe fẹ́ máa fẹ́ tì mí ni.
Ah!
Bàbá a ṣé máa tí ẹ ti wà ní? Bàbá mi tó bá gbé ọlọ́mọ gbé kò yín o.
Ṣé o ti gbàgbé wípé ẹni tí a bá forí ẹ̀ fagbọ̀n ò ní dúró jẹ́?
Bàbá àwọn kò ní dúró fún ìwà fagbọ̀n ká tó la yín mọ́kúta tó yẹ ní yàrá lògùn gbé làwọn afọ yín ṣe.
Wọ́n ti sọ wọ́n ní tí orí bá pọ̀jù lápọ̀jù, ibi ló máa ń dà.
Àlàyé, àlàyé, anybody ò fi bí sún yín o. Kò sẹ́nibọ̀dì tó fi bí sún yín. Àgbàlagbà yín òun ló wẹ̀wà ṣe jù, ẹ̀dẹ̀ máa tẹ́ ni, ẹ máa tẹ́.
Bàbá kíni kóòtù jàre ẹjọ́ aláyé ẹ wò ọ̀rọ̀ yìí ti di pé kí lórúkọ ẹ o, ẹ má yẹ ká kàn jókòó ká máa rojọ́ lọ sí ìbàyò ẹ mọ̀ ṣàbóyè rí o.
Ẹ̀yin boys, mo mọ̀ bí màá ṣe handle situation ẹ má worry.
Bàbá sùúrù kọ́lé lóye jàre ẹnẹ́jì ẹnẹ́jì sùúrù kọ́lé lóye iṣẹ́ ẹjọ́ wọlé ká kó oògùn ọ̀jáde ká lọ fọlé ká lọ pa.
Mo mọ̀ bí màá ṣe handle. Abeg cool down, I know how I go handle am. Na me I be Arusha.
Bàbá igbó andrew.
Àwọn ọmọdé wọ́n dẹ̀ ń finá ṣeré.
This is nice. Hello?
Hello?
Hello, ẹ jọ̀ọ́, ta ló ń bá mi sọ̀rọ̀? Bó lẹ ti ń sọ̀rọ̀?
Ẹ má tiẹ̀ lẹ fẹ́ mọ ẹni tó ń sọ̀rọ̀ tàbí ibi tí wọ́n ti ń pè. Information kan ni mo fẹ́ fún yín nípa olè tó ń terrorize ìlú.
Information. Information, okay. Go on, sir.
Now, máa send the picture ẹ̀ sí yín àti address ibi tẹ́ ti máa rí mu. Ó dàbọ̀.
Ẹ sà, ìgbìmọ̀ máa ti pè yín, as in, báwo la ṣe lè ríra ìjọ torí Ọlọ́run? Ẹ jọ̀ọ́, hello?
Mọ̀rọ̀kọ̀rọ̀kọ̀ mo fọ́ dúró, mo yànnàyànnà mo dé mọ̀ta.
Energy. And wow.
Èmi lọmọ kúdúkọ́ gbọ́dọ̀ pa ọmọ àrùn táwọn gbọ́dọ̀ ṣe ọmọ kó bá lé ọmọ àdóbòde.
Energy. This is a vital information.
Mo rẹ́ ní bájà mo wò gírí kọ̀rọ̀kọ̀rọ̀ àgbàlá òjò tí ń bá ní ìjà tí ń gbòde bá bá ẹni.
Hello? Hello? Yeah, Officer James.
Mo ti mọ́ bí yìí jẹ̀ náà òwe bàbá ń wò náà.
Please report to my office with immediate effect.
Èmi lẹ́gbọ́n dẹ́gbà.
Kí mo ṣe ń ṣàlàyé lọ, balógun ẹrú bá a ní ẹgbẹ̀rún ìwọ̀fà, ọmọ ẹni lè rí ẹni. Òun dàgbà sí ni ò kéré sí i. Kí wá ló dé pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí kó má yìí níyàwó lọ́wọ́ yàwó wa o, ṣó ti gbọ́?
Òótọ́ ọ̀rọ̀. Nǹkan tí mọ́mí try láti sọ ni pé Mr. Ẹniìtàn, go and marry, ẹ lọ níyàwó.
Kí ló mean? Kí lọ marry? Ẹ mi tí ní girlfriend dípòdípò tí mo fẹ́ sọ pé mo fẹ́ marry.
Imagine.
Ọ̀dà tó bá jẹ́ pé èèyàn ní pé ojú máa ń tiẹ̀ láti bóbìnrin sọ̀rọ̀, ìyẹn ò lè. Nínú àwọn ọ̀rẹ́ tí àbúrò ẹ̀ ń kó káàkiri, kó wá kan nú wọn kó fi ṣèyàwó, àbí?
Mọ̀mísí, nǹkan tó ń ṣe wọ́n kọ́ nìyẹn. Nǹkan tó ń ṣe wọ́n kọ́ nìyẹn. Ṣẹ́rí bí bọ̀dẹ̀ nìkan dẹ̀ ṣe ń ba lọ yìí. Àfàìmọ̀ kẹ́ má padà fi ìyàwó yín ṣàlè. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àpọ́n ti gbáwájú lè ìyàwó ẹ̀ kọjá tí mo pé ìyàwó òun ni.
Mi ní màámi, wọ́n jáde, a máa sọ̀rọ̀ yìí later.
Sáré kàn já bàtà ẹ̀ kò ní rí kankan mú bọ̀ bẹ́ẹ̀ náà.
Hello, Èkó. Ah, mo ti wà lábẹ́tẹ̀, mo ti ń dúró dè yín látàárọ̀.
Kí ló ń sọ? Ewúrẹ́ òun ò bá gùntàn ṣe. Ẹ àsọgbà àbá ẹ ṣe mọ̀ bọ́ ó ti pẹ́ lójú. Àwa nídìí owó. Àṣà máa dúró dè wọ́n dúró dè bá níṣẹ́. Káà tó ṣiṣẹ́ ni. Ọ̀gbẹ́ni kò lè wọ́ọ̀kì jàre.
So Èkó, ẹ̀yin tẹ̀lé ó ṣá lọ. Ṣe fẹ́ gbàbọ̀dé fún mi ni?
Ó bàbá ọba máa lọ máa lọ.
Hello, hello. Ha, ó cut phone ṣá.
Aláyé, wọ́n gbọ́dọ̀ ayé o, ṣó ló tíṣù wa lólè? Àbí àwọn ló máa sọ yín tá a máa tẹ̀lé? Abẹ́ free that nigga jọ.
Tàǹtàlà ẹ̀ẹ́dẹ̀gbà mi. Ṣé ẹ̀kọ́ máa ṣèyẹn tún ní gọ́ọ̀tì láti máa fi fóònù pè yín? Ó tún pè yín, fi fóònù pè yín.
Bàbá, ẹ wo ọ̀gẹ̀dẹ̀, wo kòkó yóò tán, ó wá digi burúkú lójú olóko. Ẹ wo ọ̀rọ̀ ọ̀bọ̀n yẹn tí mo ti kó lórí ẹ̀mí mọ́ pa ní tìmọ̀. Aláyé.
Move, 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 move it. Move. Move. Hey, officer, we are going there. A ní láti wọlé, ọlọ́pàá ni wá, a lè gbé bọ̀ dání. Let's do our duty. All right, sir. Ṣó ti yá? Yes, sir. Ṣó ṣe? Yes, sir. Oya, move. All right, sir. Shoot!
Ah, bàbá, kí ló ń ṣẹlẹ̀ gangan sí i? Ọlọ́pàá ń lé wa dẹ̀ ń sá sá. Agbẹ́rù lọ́wọ́ àfẹ́sùn wọn, bàbá, tó bá play ká play. Ah, ó ti sú èmi o.
Tantala, ẹ̀yin guys, ẹ farabalẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé tèmi yé mi. Ṣé ní pàkúté kan wà tí ti dẹ fún energy already? Ẹ jẹ́ kó mú energy jẹ́jẹ́. Ṣé ní báwọn ọlọ́pàá yẹn bá ṣe ń wé fún wọn, táwọn waste time wọn yẹn, tó bá fi máa tó ṣẹ́jú mélòó kan, wọ́n máa bá tí wọ́n lọ lẹ́ni wọ́n lẹ́pà lọ́wọ́.
Káà máa sá fọlọ́pàá. Ṣèbá náà pé ẹbí adéfarati lóńdó ni láṣẹ farati yìí. Ṣé dábàá farati ṣé àgùn àlè fèsì wọn ni? Ṣá ibi tá a ti lọ ṣe ọ̀kan láti lọ ṣe yáyè àti débi ọ̀kan lọ́tí bẹ̀rẹ̀ sí nílé wa yìí.
Èkó jẹ́ bí ẹ lè rọ̀rọ̀ kan, ẹ̀pà mélòó ló kù lọ́wọ́ ẹ̀?
Bàbá mẹ́ta ló wà ń bẹ̀, bọ̀ mẹ́ta yìí ó máa gbé mi délé ṣáá ni.
Tó bá wà kíáfù, á gbé ẹ délé, bọ̀ tó bá wà kíáfù, kò ní gbé ẹ délé.
Á gbé mi délé ṣáá ni.
Ó ṣá, a níbi tẹ́ fẹ́ rọ̀bù náà, ẹ jẹ́ ń ṣojú.
Ó dá ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwa ò ní jáde lásán ká má rí nǹkan mú wọlé. Hey guys, ó yẹ kó yé yín.
Ẹ jẹ́ move.
Hello, J-boy. Ah, mo wà, mo wà. Jọ, mo nídìí àwọn two boys tó strong. Mo dẹ̀ ní ìbọn lẹ̀. Okay.
Hands up! Hands up! I'm under arrest.
Kí mo ṣe? Kí mo ṣe?
I better come ask anything. Go help her.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe báyìí? Kí ni.
Ẹ mama, ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ni mo ti gbọ́. But situation tó wà on ground yìí, ó ti kọjá agbára tèmi, ọlọ́pàá lèmi. Ẹ ní láti get àwọn lọ́ọ̀yà tó wà pàgọ́. Tẹ́ bá get lọ́ọ̀yà tó gbóǹtọ́, ó lè bá gbẹnu sọ̀rọ̀ tó bá délé ẹjọ́. Ọdún kò sí evidence kankan against ẹ̀ bóun ní energy tá wa, but situation báyìí is beyond my power. So tá a bá délé ẹjọ́, Ọlọ́run lè bá ṣe kí adájọ́ àgbà kó wà merciful lórí ẹ̀. So nǹkan tí mo lè sọ ojú báyìí lọ.
Ẹ ṣẹ́gun sà, ọlọ́mọ àjẹ́ kéèyàn máa rogun àdúrà wọn àkóbá lélẹ́yìí. Ọmọ mi ò ń jalè, mi ò rírú wàhálà báyìí rí láyé mi. Ẹ jọ̀ọ́ sà, gbàgbọ́n tẹ bá lè sà fún mi, ìgbé ràn mí lọ́wọ́ kọ́mọ mi.
Mama, kò ságbára tí mo lè sà kí ẹ lọ máa gbàdúrà lọ.
Ẹ àdúrà mo gbà irọ́ mi kò ṣe wọlé láyé mi.
Màmá, ó ti tó ẹjọ. Sergeant!
Ẹ jọ̀ọ́ gbà ọ lẹ pé kóòtù.
Sergeant!
Wá ṣẹ́gun Jésù Kristi láàrin ọ̀tá lọ́mọ wa, bàbá wa ṣẹ́gun. Wá ṣẹ́gun Jésù Kristi láàrin ọ̀tá lọ́mọ wa, bàbá wa ṣẹ́gun. Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní Bàbá ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Èmi ò dẹ̀ ní bá wọn ròyìn torí ìṣòro
Ọba tí ń gbẹ́kún aládùúrà, mo ti dé.
Mọ̀rọ̀kọ̀rọ̀kọ̀ mọ́kú mo yà mọ̀nà mo dé mọ̀ta.
Ọba tí ń gbẹ́kún aládùúrà, mo ti dé o.
Èmi lọmọ kúndínmọ́ gbọ́dọ̀ pa ọmọ àrùn jáwọ́ gbọ́dọ̀ ṣe ọmọ lé ọmọ jáwọ́
Gbọ́rọ̀ mi rò, gbèjà mi jà, má jẹ́ gbàgbà tí àdúrà o.
Mo rẹ́ni bá jẹ́ mo wò yí kọ̀rọ̀kọ̀rọ̀ àgbàlá òjò tí máa ń jẹ tí kò lè bá bá ẹni.
Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, apá ńlá tó solé ayé ró, ẹrù jẹ̀jẹ̀ létí òkun, ọmọ Mẹ̀ríà, ọba lánàá, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo.
Mo ti mọ́ bí yìí jẹ̀dá mo bàbá òun gbọ́nà.
Ọlọ́run mi tó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ, ọba mi tí ó máa wà nígbà tí kankan ò ní sí mọ́, àpèjúbà àwùjẹ mi àwọn wòlíì. Ǹjẹ́ mo ti dé sí Ọlọ́run ayérayé o, ọwọ́ agbára tó fi la ojú afọ́jú, èyí tó fi jí òkú dìde, tó fi sọjọ́ mọ́ra kíkan òun ní dídídùn, èyí tó fi sàgùn dálámà, tó fi yà kẹ́nu omi, tó fi sẹ́nu ẹja di báǹkì.
Èmi lọkùnrin ogun. Kókókókó làṣojú jóbi. Kókókókó làrán adití.
Ó yá, ọwọ́ agbára yìí, ó yá dìde lórúkọ Jésù.
Gbogbo mi tí ń bá irúnmọlẹ̀ ẹgbẹ́ mi.
Ó yá dìde tógúntógún, ayérayé dìde tìjàtìjà nítorí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi.
Èmi ni, èmi ni, èmi ni, èmi ni.
Ọlọ́run mi, ó yá fa ọ̀run ya, ayérayé ó yá tú sílẹ̀. Ǹjẹ́ nínú ìgbèkùn tí ó wà, lórúkọ Jésù, àṣẹ ìtúsílẹ̀ kó bà lé ọ.
Ọdẹ agbódegbà.
Mo ní lórúkọ Jésù, àṣẹ ìtúsílẹ̀ kó bà lé ọ. Ní Psalm 91, ó bá mi dá májẹ̀mú wípé búburú yóò máa ṣubú lọ́tùn, ẹgbẹgbẹ̀rún yóò máa ṣubú lọ́sì, ó ní kì yóò súnmọ́ lẹ́ẹ̀mí, ìgbẹ́ kìkìdá tí mi lèmi yóò fi gbà.
Nínú jẹ́ nínú sóńgàgà yàtọ̀ tó wọ́n mọ́ ìṣòro
Ǹjẹ́ tó bá jẹ́ pé ìwọ ló wí eléyìí, Ọlọ́run tí kì í sọ̀rọ̀ kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀, lórúkọ Jésù, ó yá májẹ̀mú èyí o, ayérayé ó yá múṣẹ, ayérayé ó yá tú sílẹ̀ lórúkọ Jésù. Àṣẹ ìdáǹdè, ayérayé o, ojú ògùdọ̀ sí mi, tójú bá ti gbogbo ènìyàn, ojú ògùdọ̀ sí mi, orúkọ Jésù. Ẹ̀gbọ́n mi, ó yá gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀gbọ́n mi, ó yá gba ìtúsílẹ̀. Ẹni ìtàn, mo pàṣẹ ìtúsílẹ̀ sínú ayé rẹ. Ayérayé bá mi tú sílẹ̀, Ọlọ́run mi bá mi tú sílẹ̀, Ọlọ́run mi bá mi tú sílẹ̀, Ọlọ́run mi bá mi tú sílẹ̀. Èmi má mà dúpẹ́ nítorí mo mọ̀ pé o ti gbọ́. Ayérayé, mo tún dúpẹ́ nítorí pé mo mọ̀ pé o ti gbà. Ó rí bẹ́ẹ̀, kò yí padà.
Ẹ wò mọ́ mi, tó bá jóore lẹ́ ń ṣe, ẹ má stop oore tẹ́ ń ṣe o, ẹ continue. Ṣe rí ọ̀rọ̀ ọmọ yín, kàyéfì ńlá ni.
Ẹ wò, ọ̀gá ọlọ́pàá, kàyéfì kọ́ o, ìyanu Ọlọ́run ni bàbá mi.
Ìyanu ni lóòótọ́. Ah, ah, ó yà mí lẹ́nu gan-an because ọdún 10 rèé tí mo ti ń ṣiṣẹ́ ọlọ́pàá, mi ì gbọ́ rí inú tán rárá. Pádájọ́ kan sọ pé ká parí case sí bíbá yìí pé because òun ò rárí dájú pé ọ̀daràn lọmọ yín. Kẹ̀dẹ̀ máa wo, ẹnìkan ló ta wá lólobó, ó ní ọmọ yín pọ̀ wà nínú àwọn ọ̀daràn tá à ń wá. Ó ní kò dẹ̀ ń ṣe pọ̀ ọ̀daràn lásán, pé kókó ni nínú àwọn ọ̀daràn yẹn, nítorí ká arrest ẹ nìyẹn.
Ẹ ṣeun, dúpẹ́, ẹ ṣeun o. Ọlọ́run túnlẹ̀ àtọ̀nà yín náà ṣeun.
Àmín mà.
Ní tó ti dánù kan yóò ní ìbànújẹ́ o.
Àmín mà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ rí àwọn èèyàn ní tá à ń sọ nìyẹn o. Kọ́lọ́ ń gbà lọ́wọ́ ẹni tí ń sọ ní tá ò ṣọ. Kọ́lọ́ má jẹ́ atẹ́nítìkà. Ìwọ náà fẹ́ tí ara ẹgbẹ́ ogun tó ń sọ sí pé àwọn èèyàn ló pe àwọn náà sọ fáwọn wípé o jẹ́ ọ̀kan nínú àwọn adigunjalè. Ọ̀rọ̀ táwọn tá àmẹsẹ̀ kọ́ lè Elédùmarè kó má dìrù wá.
Àmín mà.
Ẹ wò ó, nǹkan tẹ̀mí máa sọ fún yín pé ìwọ náà máa mọ irú ìwà tó máa wù láàrin àwùjọ nísìn. Ṣó ti yẹ wàá wọ̀ pálọ̀ ọ̀rọ̀ kà kí wọ́n máa ṣe gẹ́gẹ́ kí wọ́n ra tẹ̀lẹ̀ ni. Wàá yà mọ irú ìgbésẹ̀ tó máa gbé láwùjọ yẹn láti sìn lọ.
Wo, ọ̀rọ̀ gidi ni màmá ti bá ẹ sọ yìí. Ìwọ náà wo bó ṣe, just look at you. Wọ́n ẹ so jẹ́ ìtẹ̀lẹ̀ di àìgàn ni. Ẹ Wizkid ni ẹ, Ọlámídé àbí Davido, ṣé jìgan ni ẹ? Mi rò pé mọ èjì ẹ bó ṣe tó yìí. O kò dàgbà, ò dànù ni wọ́n ṣe bí. Well, Sergeant Mutiu, ẹ jẹ́ kó kó gbogbo àwọn nǹkan ẹ̀ fún ní counter.
Sir. Okay, sir.
Ẹ jọ̀ọ́, bí èlò ni kí n wá wá sá?
Oh, no, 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 mommy. Bail is free.
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni.
Ah! Olùjọ mímọ́, o ṣé, hallelujah, hallelujah, hallelujah. Olúwa o ṣé. Ọlọ́run tí kò dojú àdúrà tì mí, mo fìyìn fún ọ. Olúwa, mo bu ọlá fún ọ. Olùjọ mímọ́, mo sọ pé ẹ ṣé, hallelujah sí lókè ọ̀run, hallelujah. Olúwa o ṣé. Ọlọ́run tí kò yí ipò padà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tí ò dojú àdúrà tì mí, mo sọ wípé ẹ ṣé.
Ọkọ mi,
Ah, màámi.
kí ló dé? Kí ló tún rò?
Kò sí nǹkan kan, mo kàn ń relax náà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣe o.
Olúwa ò ṣeun. Ah, gbígbéga ní Ọlọ́run ojú ọ̀run òun ayé. Gbígbéga ní Ọlọ́run mọ́lẹ̀ wa. Ogun tó ti ṣẹ́ nínú ayé wa báyìí kò tún ní gbé mọ́ láṣẹ Èdùmàrè. Olúwa, mo dúpẹ́ o. Ah.
Màámi, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín àti àbúrò mi Bíọ́lá. Tí ó bá kì í ṣe ẹ̀yin, ǹ bá má mọ ibi tí mo wà lénìí. Then ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó ń ṣe mí bẹ́ẹ̀ pé nǹkan kan kúrò lára mi tí mi understand. Then kò dẹ̀ ṣe mí bẹ́ẹ̀ pé mo fẹ́ máa fẹ́ wọ́ kí n máa jalè mọ́, kò tiẹ̀ sí nǹkan, kò tiẹ̀ wá sí brain mi mọ́.
Ṣẹ́rí gbogbo yẹn, Ọlọ́run ti bá wa ṣẹ́gun ẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé ogun tí Ọlọ́run tèmi bá ṣẹ́, irú ogun bẹ́ẹ̀ ò tún gbérí mọ́.
Àmín o.
Ṣé wá rí gbogbo àwọn tẹ́jọ́ wùwà burú yìí, tẹ́jọ́ ń jalè, lágbára Ọlọ́run, mo tún tún sọ pé lágbára Ọlọ́run, mo tún tún sọ pé lágbára Ọlọ́run, wọn ò ní rántí yín. Orúkọ yín báyìí kò ní wá sínú brain wọn lágbára Ọlọ́run.
Àmín.
Ah, ó ṣe ọkọ mi, ìwọ náà ṣe òkú ọmọ ṣe èṣù wá níyẹ̀ yín méjèèjì.
Àmín.
Ẹjọ́ pẹ́ fúnra yín.
Àmín.
Ìṣe yín aṣojú ẹ̀mí mi lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ah, ọ̀rọ̀ mi tọ́pọ̀ jọ pẹ́ lọ. N tó ọ̀rá ṣẹlẹ̀ yìí, ó mú ẹ̀mí ẹlòmíì lọ tí wọn ò gbúrò ẹ̀ mọ́ láéláé. Àmọ́ Ọlọ́run nínú àánú ẹ̀, ó wá wò mí sùnsùn, ó wá ṣe mí lóore, ó wá kà mí ẹkún ẹni tó wọn máa dúpẹ́ lórí ọmọ. Ah, pẹ̀lú ṣẹlẹ́dùmarè. Mo wá fi wákàtí mo wá ń pàṣẹ ọ̀run sínú ayé ìwọ ẹni ìtàn wípé látòní ìlọ, ogun tọ́lọ́run ti ṣẹ́nu ayé ò ní gbérí mọ́.
Àmín.
O ò ní ṣìṣe. O ò ní ṣìjẹ.
Àmín. Àmín.
O ò ní rí aburú ayé ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Láṣẹ Èdùmàrè, ogun tọ́lọ́run bá ti ṣẹ́ ni kò ní gbérí mọ́. Torí pé láàárọ̀ ìrògbò ìlàrí lórí tẹlifíṣàn, wọ́n sọ nínú níwùsì náà fífọwọ́ pálábá ti tẹ àwọn oníṣẹ́ ẹbí, wọ́n ti wà nígbèkùn ọlọ́pàá báyìí. Wọ́n lè wá pé ipa náà máa pa wọ́n gbẹ̀yìn. Ṣé bí ìyá kan náà ló bí àwọn náà? Àwọn Ọlọ́run wo ọlá wípé kì í ṣe ìfẹ́ inú ẹ̀, kì í ṣe wípé ojú kòkòrò ló bá dèdè iṣẹ́ aburú yìí. Ọlá wípé ẹ̀mí burúkú kan ló wọnú ayé ẹ̀, Ọlọ́run lè bá mi ti ẹ̀mí ló bá mi ti jáde. Ọlọ́run á wá wo ọlá yẹn, kò ní jẹ́ kán rántí ẹ̀.
Àmín.
Ó ní sí nínú ìwé ìrántí wọn lágbára Ọlọ́run.
Àmín.
Torí pé mo mọ̀ yìí pé látìgbà tó ti ṣàlàyé fún mi wípé ọwọ́ ọlọ́pàá ti tẹ àwọn yòókù ẹ̀, mọ̀ pé báyìí lọkùnrin ò ti balẹ̀ mọ́, ló ti ń ronú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kì í ṣe bí ire lọ́lọ́run Èdùmàrè mi máa ń ṣe. Ọlọ́run lọ́ba tí ń pabidà tí ń sọbìdì ló ti wá pabidà ó ti sọbìdì nínú ayé ẹ̀. Gbé kúrò lọ́kàn, wọn ò ní rántí ẹ̀ bó ti wù kó rí. Ọlá àwọn abiyamọ ayé, Ọlọ́run àwa wọlá wípé kì í ṣe mímọ̀ ṣí ẹ, ẹ̀mí burúkú ló fẹ́ ṣalátakò nínú ayé ẹ̀. Ẹ̀mí burúkú náà Ọlọ́run dẹ̀ ti lè dànù, ó ti wá wọgbó lọ. Lágbó Ọlọ́run kò ní wá ẹ̀rí mọ́ lágbára Èdùmàrè.
Àmín.
Lágbó Ọlọ́run ò ní bá wọn nípìn aburú lórúkọ Jésù, àṣẹ Èdùmàrè. Gbogbo abiyamọ ló máa jèrè ọmọ o.
If you don't see me for your door, kíákíá ẹ kówó wá. Kíákíá ẹ kówó wá. This one no be play. Kíákíá ẹ kówó wá. Kíákíá ẹ kówó wá. Èmi lágbódegbà. Kíákíá ẹ kówó wá. Èmi lágbódegbà. Kíákíá ẹ kówó wá. Òkúta fèdè fámúyàn. Kíákíá ẹ kówó wá. Èmi ní agbódegbà. Kíákíá ẹ kówó wá. Kíákíá. Kíákíá ẹ kówó wá. Kíákíá. Kíákíá. Kíákíá ẹ kówó wá. Ẹ kówó wá. Kíákíá ẹ kówó wá.